Is it on your album?
It's not on my album. All these their Malians.
Ṣé ń gbọ́? Lady yẹn, interviewer ni. Ó ní ta ló fẹ́ pè? Ó ní, I want to call Mohbad. Ṣé ń gbọ́? Ó ní that one na another wèrè. Interviewer yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Is she on your album?" Ó ní, "No, it's not in my album." Ó wá sọ statement kan, ó ní, "That's their Malians, I don't like it." Ó fìbínú sọ gan ni. So ẹni tó ti jẹ́ pé ó ti hate Malians sínú, nǹkan tó mú nìyẹn tó fi jẹ́ pé ìgbà tó sọ pé Mohbad kú, olórí burúkú ẹlẹ́nu asín yìí kò béèrè pé kí ló pa. The next thing tó update ni pé gba station lọ kó lọ report rẹ̀. Ṣe rí i pé gbogbo wọn, wọ́n jọ working hand ni? Up till today, Bella Shmurda ò bá wọn débi tó ti ń ṣe justice for Mohbad, kò bá wọn wá ikú tó pa Mohbad. Ó dẹ̀ sọ pé ọ̀rẹ́ ẹ̀ ní Bella Shmurda. Ò ní ṣoríire, olórí burúkú ọmọ ẹwẹ́nu ẹ̀ bí asín tí òrò ń jẹjẹ láti jọ yìí. Ẹ jẹ́ kí n play fún yín kí n máa gbọ́. Ah, ẹ má bínú. Ah, ah, ibo ni kìíní dẹ̀ tí wá wà? Ẹ má ṣàbínú, ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀, máa fi wò ó. Ok.
Ibo ló wà? Kí ló wá fún? Kí ló ṣẹlẹ̀? Ó wálé? Àìdèjàre. Ó wà ọkọ̀ ń gbádùn ni. I'm a big man na. I'm a landlord. I'm a big man na. Big man. You dey for house, abi? Shey you go go this buju listening party? Ṣé ká lọ?
Time ló fẹ́ lọ.
Ẹ bí ọwọ́ alẹ́ náà sì ni ó sì máa di bí 1. Má lọ mọtí o. Kò sọ máa jí ẹ̀ sí àgọ́yẹ̀. I don tire, I don tire.
I'm Dr. Kemi Olunloyo, Nigerian journalist.
Ṣé ti rí?
British singer and
Ṣé gbogbo yín ti gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Bella Shmurda was praising Mohbad. Ó ń sọ fún pé ìwọ ni landlord ń sìn náà, ìwọ ni big man. Ṣé yẹ yín? Ó ń wà sarcastic ń bẹ̀ yẹn ni. Prime Boy too said the same. Ìyábọ̀ wá sọ fún wa pé Mohbad ò nílé. Ìyábọ̀, kí ló kàn ẹ́? Kí ni interest ẹ? Ṣé o fẹ́ dó bàbá Mohbad ni? Torí gbogbo ejò jíjẹ ni fún ẹ. Ẹ́ ibi méjì, Ìyábọ̀ ní kò nílé, Bella Shmurda confirm pé ó nílé. Ìyábọ̀ sọ pé kò ní kámẹ́rà. Àwọn tó jọ ń ṣe landlord meeting, landlady tó ń bá wọn landlord gidi ṣe meeting, wọ́n ní kámẹ́rà wà ń bẹ̀. What is Ìyábọ̀'s gain? Ṣó feel pé tí gbogbo wọn bá ní òótọ́ ló sọ, àwọn máa sọ pé òótọ́ ló sọ ni? Because Ìyábọ̀ has always been known as a liar. Àbí kò yé yín? She knows what she's doing. Ìtorí ẹ̀ ni mo ò ṣe gbà fún ìkànnì. She comes online to pretend to make people believe what she's not. Abẹ́ ẹ̀ gbọ́ mi. Nǹkan méjì yẹn mo fẹ́ sọ fún yín. Tí n bá tún rántí nǹkan tí mo fẹ́ sọ, màá máa sọ fún yín lọ. Ẹ jẹ́ kí n fún yín nọ́mbà tẹ́ máa pè sí. Ẹni tó bá lè bá mi type nọ́mbà yìí, kó bá mi type ẹ̀, màá lè tag ẹ̀. Ẹ̀yin TikTokers àtẹ̀yin tẹ́ wà Instagram, tẹ́ bá fẹ́ pè wọlé, ẹ bá mi ẹ gba nọ́mbà ìṣẹ́ tí gbọ́ yẹ. Màá pe nọ́mbà yín sì kẹ́ pè wọlé. Mo fẹ́ ṣe chat, but màá jẹ́ kẹ́ pè wọlé because it is overdue. Ṣé ń gbọ́ mi? Kẹ́ pè wọlé yẹn ti wà overdue. Ń bọ̀. Ìwọ tó bá fẹ́ pè wọlé náà, tó bá fẹ́ bú mi, o lè pè wọlé náà o. Nọ́mbà tẹ́ máa pè sí is 074 269 26313, 074 269 26313, 074 269 26313. Thank you. Wọ́n ti bá yín type ẹ̀ sórí TikTok. Ṣé ń gbọ́ mi? Ẹ ṣé, ẹ̀yin tẹ type ẹ̀ yẹn. Ẹ̀yin ti Facebook. Iye ṣáwọn people yóò ní. Okay. Ń bọ̀. Hello, caller. Hello, caller. No, ẹ má pè síbi o. Nọ́mbà tí bá pè fún yín ní kẹ́ pé o. Caller, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Ẹnìkan pè sí fóònù tí mo fi ń ṣe nǹkan. Tẹ̀bá ẹni tó bá pè sí, ẹ hold on, caller. Ẹni tó bá pè sí fóònù tí mo fi ń ṣe nǹkan, mo máa block ẹ. Nọ́mbà tí mo pè fún yín ní kẹ́ pè sí. Ẹ sọ̀rọ̀ sókè, mo ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ṣe rí, gbogbo wa la mọ̀ wípé aláyà chest press gbígbẹ yẹn, ó ní ohun tó fẹ́ mú níbi ọ̀rọ̀ tó ń lọ yìí, ṣùgbọ́n àṣírí tó sì wà ń bẹ̀ ni pé Àṣànà Mọ́wùmí òun ló pa Mohbad. Báwo la ṣe mọ̀ pé òun ló pa Mohbad? Ni pé ìjọ tí wọ́n ti mú lọ sí inquest tó ti ní ṣàlàyé kí ló ṣẹlẹ̀, tó ti ń wí kàlùkàlù, bàbá ṣe kinní, bàbá ṣe gbá, ṣé bàbá wà ń bẹ̀, ṣé Sam Larry wà ń bẹ̀? Ìgbà tí ò ti rí ọ̀rọ̀ sọ, kí ni ìyá Mohbad lọ síta? Kí ló lọ, kí ló mú ọmọ ẹ̀ lọ fún síta tó ń rawọ́ ẹ̀bẹ̀ sí? Tọmọ yẹn tún wá wọlé tí wọ́n ní kó sọ̀rọ̀, tó ń wojú àwọn èèyàn, ibẹ̀ láti mọ̀ pé nǹkan kan tó ṣẹlẹ̀ yìí, ó wà ní ọwọ́ Àṣànà, ó sì wà lọ́wọ́ Àdúrà. Ìyá wọn sì mọ̀ sí i. Ìyá wọn tó wá mọ̀ sí i, ẹnu ẹ̀ tó pamọ́, ó mọ̀ pé Àdúrà á lọ sí i. Ó ní òṣèlè sọ wípé kán jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Àmọ́ bí irin ni ọmọ yẹn fi ń kọrin o. Gbogbo àwọn tó bá mọ̀ sí ikú Mohbad, Ògún ló máa pa wọ́n.
Àmín Jésù.
Gbogbo àwọn tó bá mọ̀ sí ikú Mohbad tí wọ́n bò ó mọ́lẹ̀, tí wọ́n fi dá bàbá Joseph Alọ́ba lóró, Ògún á ṣèdájọ́.
Àmín.
Gbogbo àwọn tó wá mọ̀ sí tí wọ́n wá tẹ̀ mọ́lẹ̀ tán bò ó mọ́lẹ̀ tán wá mú òkú ọmọ yẹn tán fi ń ráre, tí ìyá tó dẹ̀jẹ̀ lé lórí tí wọ́n ń fi òkú tó tún pawọ́pọ̀ tó ń fi ń ráre, ohun tí ojú alábòsí ń rí nígbà tí wọ́n ta ẹ̀jẹ̀ ọmọ yìí sílẹ̀ tán pa, ògùn tọmọ yẹn fi ṣiṣẹ́ tó fi kó owó yẹn jọ á ṣèdájọ́.
Àmín.
Ẹni tó bá wá ní ọmọ ọwọ́ ẹni yẹn o, kó lọ gba ọmọ ẹ o. Kò sí nǹkan kan tó wà ní ṣe pẹ̀lú ọmọ yẹn o. Ṣùgbọ́n tọmọ yẹn bá jọ́ máa lọ́ba, kò sí ní tó máa ṣe o. Ṣùgbọ́n tí ọmọ yẹn ò bá kí ń ṣọmọ alọ́ba, tí wọ́n wá torí alọ́ba tí wọ́n torí ogún tán fi pa ọmọ alọ́ba, Ògún á ṣèdájọ́.
Àmín. Ẹ ṣé mà. Yes ma. Hello, caller. Yeah. Ọ̀rọ̀ ńlá ni màmá yẹn sọ. Wọ́n ní irin irin ni Mohbad fi ń kọrin. Ògún ló máa pa Wùnmí, ló máa pa gbogbo àwọn tó mọ̀ ń pa ikú Mohbad. The number to call is 074 269 26313. Ìgbà tí mọ́mí yìí pè sí, gbogbo call ń wọlé, ó ń jápọ̀. Ẹ pè mọ́ báyìí. 079 àti ẹ̀rí nọ́mbà náà mọ́. Ẹ pè wọlé o, ká máa waste time lórí ká pè wọlé ló máa ń sọ mi o. If you want to call in, call in. Ah, ẹni pè direct ni mi lè pè direct. Mi lè pè direct. If you are not calling in, are you calling in? Hello, caller. Hello, caller.
Hello, Sister Bukky.
Ẹ káàsán sir.
Kí láfíà lẹ ṣe o.
Adúpẹ́ sir.
Ẹ ǹlẹ́, ẹkú iṣẹ́. Ọlọ́run á sọ agbára yín dọ̀tun.
Àmín Jésù. Àmín.
Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ dúró sídìí òótọ́, tẹ̀ ń wá justice fún Mohbad, Ọlọ́run ọ̀run á dúró tì yín.
Àmín Jésù.
Ohun gbogbo tó ń jẹ́ dúkìá yín, àti tó mí àti tí ò mí, Ọlọ́run ọ̀run á ṣìjì bò ó.
Àmín Jésù. Àmín.
Ẹ ṣe rí ikú Mohbad yìí, tó bá jẹ́ pé wọ́n fẹ́ ṣèwádìí ní tòótọ́ àti lódodo, òun ló simple jù láyé.
Bẹ́ẹ̀ni.
Ó simple tó jẹ́ pé ibi tí à ń lọ amọ̀bẹ̀, because nínú ọ̀rọ̀ tí ó ta sí wa létí tí àwọn èèyàn tó wà lọ́dọ̀ wọn tó sọ, wọn láwọn 15, 15 people ló ń gbé pẹ̀lú Mohbad.
Bẹ́ẹ̀ ni sà.
And ìjọba dẹ̀ wá cover gbogbo àwọn 15 people yìí, wọn jẹ́ ká gbọ́ any single statement lẹ́nu any one of them at all. So ohun tó fà á tó fi di pé bóyá à ń ṣọ́kọ dúdú rèé, because à ń jà pẹ̀lú ìjọba, kò ń ṣe ènìyàn, kò ń ṣe ènìyàn. Àwọn ẹni tí àṣànà yẹn bá lò, àwọn ni ẹni tí gọ́ọ̀mẹ̀ntì ń protect, kò ń ṣe àṣànà gangan fún ara.
Á dà fún yín.
Ẹgẹ́ ìbáyìí, kò ń ṣe àṣànà fún àṣànà kan, lucky to be in the midst ni, kò jẹ́ anything ní àwùjọ àwọn ènìyàn. But ó ti wáyé, ó ti wáyé. Ẹ wá jẹ́ ká fọkàn balẹ̀. Ọlọ́run tẹ̀mí ń sìn, Ọlọ́run tó dá omi, tó ní omi ara àti ẹ̀jẹ̀ ara gbogbo ènìyàn, Ọlọ́run tó dá ọ̀run òun àti ayé, ó ti fi àmì ìdánilójú sí wípé ìdájọ́ òdodo máa fara hàn. Ṣé ẹ rí kíní kan nínú mi dùn sí nípa bàbá Mohbad? Ṣé ẹ rí, nítòótọ́ àti lórí òtótọ́, ẹ bá fẹ́ gba ọ̀nà kọ́rọ́ yìí, a fẹ́ gba the other way láti fi wá justice àti débi tá à ń lọ. Wọ́n á ti kà lójú wọn, ṣùgbọ́n ohun Ọlọ́run máa ń ìgbà àkókò àti ìgbà tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, Ọlọ́run máa ń ṣe fún ẹ̀tẹ́ àwọn ènìyàn báyìí. So inú mi dùn sí bàbá tí kò gbọ́ sí àwọn ènìyàn lẹ́nu wípé bàbá, ẹ jẹ́ ká tẹsẹ̀ lé bọ́. Ọlọ́run máa ń ṣèdájọ́ tó yẹ pé ìdájọ́ Ọlọ́run
Ó ju tènìyàn lọ.
Kì í sí ẹni tó lè contest ẹ̀, ó ju ti tènìyàn lọ. Adá fún yín. So ẹ jẹ́ ká fi ọkàn balẹ̀. Ẹ̀yin ìwọ̀nba àwọn ènìyàn tí a mọ̀ lólóòótọ́ tẹ dúró yìí, a rí gbogbo kan tó ṣẹlẹ̀, àtàwọn tó darapọ̀ mọ́ yín tó ṣọ̀tẹ̀, àtàwọn tó dúró sókè lọ́hùn tó ta ohun tó wọ́n sì wà lára yín o. Àwọn èèyàn tó sì ń bá wọn ṣe tó sì ṣe lẹ́kùnlẹ́yìn sì wà lára yín o. Ṣùgbọ́n bọ́lá ṣe ń tú àṣírí wọn, tó ṣe ń fàṣírí wọn wọ̀nyí, Ọlọ́run máa fàṣírí wọn wọ̀nyí. Ṣé nípa ti Mohbad, mo fi ọwọ́ Ọlọ́run sọ̀yà, mo ní ìgbàgbọ́ Ọlọ́run ti fọhùn pé àṣírí máa tú. Àkókò ni ò tí ì tó, wọn ló ṣe dàbí pé àṣírí ń wa, à ń wa, à ń wa, àkókò ni ò tí ì tó. So mo fẹ́ fi àsìkò yìí rọ̀ yìí, ẹ̀yin olóòótọ́ wọ̀nyí, ẹ̀yin tí a lè dárúkọ tán, Ọlọ́run ọ̀run á túbọ̀ máa fún yín ní okun àti agbára láti máa fi tẹ̀síwájú. Ẹ dẹ̀ bá mi kí bàbá Mohbad pé ìṣe wọn, ìwà wọn, gbogbo ìrìnsí wọn ló wu Ọlọ́run. Ọlọ́run dẹ̀ máa túbọ̀, Ọlọ́run tó túbọ̀ máa, ó dẹ̀ máa túbọ̀ máa dá wọn láre.
Àmín, ẹ ṣé sà.
Gbogbo àwọn ènìyàn wọ́n dẹ̀ máa ṣòótọ́, tó dẹ̀ máa rí òótọ́, gbogbo wọn yẹn nìkan, gbogbo wọn nìkan dúró tì lágbára Ọlọ́run. Kò sí ewu kéwu fún anybody.
Ẹ ṣé sà. Yes, sir.
So mo bẹ̀ yín, Ọlọ́run ọ̀run á túbọ̀ dúró tì yín o.
Okay, sir. Àmín Jésù,
Mo dẹ̀ dúró, mo kí yín fún iṣẹ́ takuntakun. God will bless you and my God will uphold you.
Amen, sir.
Thank you very much, my sister.
Amen, sir. Ẹ ṣé, sir. Yes, sir.
Ọlọ́run á dúró tì yín.
Àmín sir. Hello, caller.
Hello.
Hello, ẹ káàsán sir.
Ẹ káàsán, ṣé wàá okay o?
Àdúpẹ́.
Our very own supreme Iron Lady, the original of the original. God bless you. Continue doing what you are doing.
Ẹ ṣé sir.
Gbogbo iṣẹ́ pàtàkì tẹ́ ń ṣe lábẹ́lẹ̀ pátá lámọ̀. So Ọlọ́run á dẹ̀ máa fún yín ní oore ọ̀fẹ́.
Àmín sir.
Ṣé rí justice for Mohbad, ó ti da ilé pọ̀ mọ́ adìyẹ. But nǹkan ẹyọ kan tí mo mọ̀ tó dájú gbangba ni wípé justice yìí a máa rí adẹ̀ ti súnmọ́ tán.
Bẹ́ẹ̀ni.
Supreme Iron Lady, apọ̀ tá à ń tẹ̀lé yín, ẹ̀ẹ́dẹ́kọ̀ ajẹpẹ́ lórí justice yìí.
Àmín Jésù.
Lórí justice yìí, a máa gbà á. Ṣé wàá rí ìmọ̀ràn pàtàkì kan tí mo ní fún àwọn tí wọ́n náà wọ́n parọ́ pé àwọn jà fún justice tí wọ́n ò bá jáwọ́? Mohbad is not an ordinary boy. That boy is a prophet, and I'm telling you all today that with or without us, the justice will be served, and all the evil people, they will not go unpunished. Ẹ lọ kọ́lẹ̀.
Àmín Jésù.
Kò sí bó ṣe fẹ́ ṣe gbogbo nǹkan tí wọ́n fi ojú àwọn ènìyàn rí tẹ́tú wá ń ṣèké ṣáájú nínú justice yìí. Wàláì tàláì small be lie, ẹ lè mú jẹ.
Àmín Jésù.
Àdàbí tó bá jẹ́ wípé ikú tí ọmọ yẹn kú ni pé kò jẹ́ pé wọ́n pa á ni. Ẹ wá rí nǹkan yẹn kan, DNA.
It's a must o. Baba has been saying it and he's saying it
Ó ti di dandan bàbá mi.
That no DNA, no burial, no justice, no burial. So láìpẹ́ láì jìnnà, mi mọ̀ bóyá lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ pa private autopsy tí wọ́n ṣe bọ̀. I know it's out there and there's a press release about it. Mi mọ̀ bóyá ẹ ti gbọ́, but máa send it. So wọ́n ti conduct private one.
Yeah, definitely. Yeah, wọ́n ti àwọn bàbá ti ṣe tiwọn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣe, so ó dẹ̀ ti wà lórí press release tí ó ti jáde síta.
Result là ń dúró de, bẹ́ẹ̀ ni.
Result là ń dúró de, bẹ́ẹ̀ ni. So ẹ jọ, gbogbo wa tá à ń jà fún justice, ẹ ká lọ fọkàn balẹ̀. A ti wà very close to justice. Òun ló ń fà á tó jẹ́ pé rédèrèdè rádaràdà ń ṣẹlẹ̀.
Àbí Tí gbogbo wọn fi ń jábọ́, tó ń kú sọ́nà bí èéfín.
So ẹ jọ, ó yìí pọ̀ tó yìí máa ṣẹlẹ̀ rẹpẹtẹ tó jẹ́ pé àwọn èèyàn gbogbo wọn kọ́ ló máa délẹ̀ lérí torí wọn ò fi inú kan àtọkàn kan ṣe nǹkan míì lọ bá wá sí di justice for Mohbad. But tó bá jẹ́ pé nípa ti gbàgbọ́ Olúwa, gbogbo àwa tá a ti dúró tó Olúwa lórí justice for Mohbad yìí, Ọlọ́run á dúró tì wá, á dẹ̀ lọ́rẹ̀ mi wá.
Àmín Jésù.
Sister Bukky Jesse, God bless you. Let me take your time.
Okay o, mo ti mọ ẹni tó sọ̀rọ̀ làgàtà mi. Ó dàbọ̀. Okay bàbá mi, ó dàbọ̀. Yeah. Ṣé gbogbo yín rántí lẹ́ǹkan ìgbà tí làgàtà kúkú ti sọ? Ẹ jẹ́ kí n sọ nǹkan tí mo ṣe dúpẹ́ lọ́wọ́ àǹtí kan fún yín. Ẹ jẹ́ hold on ma, ẹ hold on ma, àbí sà, ẹ bá mi hold on, ṣe gbọ́? Now, ṣe mọ̀ pé mo sọ statement kan fún yín lẹ́ǹkan? Ṣé gbogbo yín rántí? Mo ní kẹ́ ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ àǹtí kan. Ṣóyè yín? Mo ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ àǹtí kan. Ṣé ń gbọ́ mi? Tí mo ní àwọn àǹtí kan tí mo ní dárúkọ, mo dẹ̀ ní dárúkọ wọn náà, because mo mọ̀ pé many people ń wo owó nú GoFundMe ipe owó yẹn pọ̀ kọ́ lọ ṣe nǹkan. Àti gbégbèsè lórí autopsy. Ṣé ń gbọ́ mi? Ṣẹ́dẹ̀ rí ẹni tó bá wa ń ṣe, ẹni tó lọ bá mi ìlà identity ẹni náà, but mo mọ̀ pé èèyàn ńlá ni, èèyàn tí ò ní fi gbá kan bọ̀ kan nínú. Ṣé wàá rí ìgbà tá a fẹ́ bẹ̀rẹ̀ kinní yẹn, àwọn èèyàn ò dáwó rárá. Àǹtí tí mo ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yẹn, àwọn ló gbé odindi owó tán demand sílẹ̀ tí mo ní disclose ní bíbá ẹ̀. Àǹtí yẹn ló gbé fún wa ní kìṣí báyìí. Ṣé ń gbọ́ mi? Kìṣí báyìí ló gbé fún wa. So tẹ bá ń wo owó nú GoFundMe, tẹ rò wípé kí náà fẹ́ fi ṣe, wọ́n fẹ́ nà jẹ ni, wọ́n máa dá owó yẹn padà fẹ́ nìyẹn. Ó yá wa ni, ó gbé fún wa because àwọn èèyàn ò dáwó, a dẹ̀ ní ìdówó yẹn. Ó dẹ̀ ní ká yìí lọ lò ó. Tó bá ti dáwó yẹn, tó bá ti pé, à kó fóun padà. Òun làǹtí tí mo ní kẹ́ ṣàlàyé pé mi sọ làgàtà tó wá dárúkọ sìn ni mo ṣe lókè kẹ má rò wípé wọ́n ti ṣe kí wọ́n tún ní ìdówó fún. Owó yẹn tóbi gan, owó yẹn tóbi gan tí mo lè sọ mí báyìí. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Àǹtí yẹn ló kó sílẹ̀. Ẹ ṣe ìyá mi. So màá máa sọ̀rọ̀ lọ, ẹ jẹ́ ká máa gbọ́ kinní lọ, ẹ jẹ́ ká máa gbọ́ kinní lọ. Yẹ ẹ má ẹ pàṣọ mà, ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Ẹ káàsán, ẹ kúṣẹ́.
Yes, ma'am.
Elédùmarè á wà pẹ̀lú yín.
Àmín mà.
Mi ò mọ bí mo ṣe lè dúpẹ́ àti bí gbogbo àgbáyé lè ṣe dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀mí yín á gùn.
Àmín, àti gbogbo àwọn tó ń jà náà pátápátá.
Ẹ̀ ní fi ẹ̀mí yín jì.
Àmín.
Àwa gan náà ká bẹ̀rẹ̀ náà, justice ó ti ṣojú wa.
Àmín Jésù.
Lágbára Èdùmàrè.
Àmín.
Wọ́n fẹ́ fi yé yín máa pé ṣe rí nǹkan tẹ̀ ń ṣe is far beyond even justice for Mohbad. What you are doing is to restore back what faith in Nigeria judiciary system that you can actually get what justice in an injustice country.
Bẹ́ẹ̀ ni mà. Country, exactly.
You are setting the record straight. And for the set of people tó fi pé apààyàn làwọn, they can just kill and that is it.
Bẹ́ẹ̀ ni mà.
It's sending a message to them Ipe bèbí ti ṣẹ́jú.
Bẹ́ẹ̀ ni mà.
Things are not as before. Wọ́n lè náwó, wọ́n lè nágbára, ṣùgbọ́n fẹ́ ìjà lọ fẹ́ agbómìnira wọn ṣubú.
Àmín.
Lágbára Èdùmàrè.
Àmín.
So continue to do what you are doing. Àwa kan lè má sọ̀rọ̀, ṣùgbọ́n fẹ́ àti rí justice mi ní sọ ju yẹn lọ.
Àmín.
Well done, my sister.
Ẹ ṣé ma.
Continue láti máa ṣe nǹkan tẹ̀ ń ṣe.
God bless you, ma. Yes, ma.
I'm blessed too. Sis, love you.
Yes, ma. Ẹ ṣé ma. Bye, ma. Bye, ma.
Bye.
Mi ní pé nọ́mbà mọ́. TikTok ti restrict wa, but àwọn èèyàn ṣì ń rí mi, àwọn èèyàn kàn lè join mọ́ ni. So mi ní pé nọ́mbà mi mọ́. Ṣó ti yé yín? Ó yẹ pé wọlé, because ti ṣe pé nọ́mbà yẹn, TikTok ń restrict ẹ̀. Hello, caller. Hello, hello, caller. Ah, Amẹ́ríkà dẹ̀ lẹ́ni tí ń pè àtúgbé sìn, wọ́n tún sọ̀rọ̀. Hello, caller.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi?
Ok, mo ń gbọ́ yín, ìyá mi, ẹ máa sọ lọ, mo ń gbọ́.
Okay, ẹ kú iṣẹ́, Sister Bukky. I like your hairstyle, you're looking so pretty. Okay, so nípa ọ̀rọ̀ ilé Mohbad yẹn, Mohbad ló ra lé yẹn o. Ẹ má jà kátikàti ṣẹpẹtẹ́rì lóhùn, kò yẹ yín bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Prime Boy ṣe fídíò kan tó gbé síta tó jẹ́ pé Mohbad ń fi gbogbo ilé yẹn hàn báyìí, tó ń sọ pé kó wá bá òun jẹ́ kóun ti ra lé, nípa àwọn máa wẹ̀, tó ń fi gbogbo everything hàn. Prime Boy show ẹ̀ síta. Ṣé ń gbọ́ bẹ́ẹ̀ yẹn?
Mo ń gbọ́ yín mà.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín mà.
Lẹ́nì kejì, àwọn mi lè rò pé bóyá nǹkan tí mo fẹ́ sọ pé bí a kò rí. Ìyábọ̀ Òjó ṣẹpẹtẹ́rì, gbogbo bó ṣe gbogbo akitiyan ẹ̀, kìràkìtà ẹ̀ tó ṣe ń kí Wùmí lẹ́yìn, ó ti níye tán promise ẹ̀. Owó Mohbad ló wọ gbogbo wọn lójú tí gbogbo kẹ́kẹ́.
Ẹ rí pé royalty ni Ìyábọ̀ máa ń dá ọkọ lójoojúmọ́ ni. Royalty lòun àtọkọ ẹ̀ ń target.
Owó yẹn ló wọ̀ lójú. Ó ti níye tán promise ẹ̀ wípé ṣáà bá wa ṣe, bá wa confuse àwọn èèyàn, o mọ̀ pé o lérò lẹ́yìn igbá wo ìkòkò bàbá sásùn. So people might not believe it, but owó Mohbad ní gbogbo wọn dúró lè tán fẹ́ pín. Irọ́ dẹ̀ irọ́ nẹ, wọn ò ní rí pín, wọn ò ní rí owó ọmọ ọlọ́mọ yẹn pín. Ẹ tó díù fún un ló máa jẹ́ owó ọmọ yẹn, kò yẹ yín bẹ́ẹ̀ yẹn. Tó owó yẹn ló wọ̀ lójú tó fi ṣe gbogbo kàtìkàtì tó ń ṣe yẹn. Owó yẹn ni. Ẹ ṣe, Sister Bukky.
Ẹ ṣé mà.
God bless you.
Yes, ma. Now, ṣé mo bí tí mo ti mọ̀ ẹ́ pé àwọn ìjọba yìí, èèyàn kan fún mi lóye, ó ní olóòótọ́ of Elégùṣì land, olóòótọ́ of Ìkàtẹ́ land. Hello, hello, Kọ́lá.
Hello, Sister BJ.
Hello, good afternoon.
Good morning from here.
Good morning, ma.
Okay. Permit me to speak English. I'm not too fluent with Yoruba.
Ah, ẹ sọ òyìnbó mà, àwa tá a kàn gbóyìnbó pọ̀ ni, ṣùgbọ́n ẹ sọ òyìnbó.
Mo ń gbọ́ Yorùbá dáadáa, but I cannot speak it fluently.
Ok, ó yẹ bá wa sọ, ah, màá manage ẹ̀ bẹ́ẹ̀, màá ẹ sọ òyìnbó yín.
Okay, Sister Buki, this is I'm coming from a different angle right now, and this is directly to you. Yes, your page has been about Mohbad, and other issues in the society. But for me, I come to your page to laugh again because for some of us, like for me, going through some health challenges, you don't have any reason to laugh. You don't have anything that excites you.
Ah, I'm sorry, ma. Continue.
But coming to your page, there's some funny things you do. I just laugh.
Ah, ẹ má ké, mummy, ẹ má ké. Ṣé ní bẹ́ẹ̀ ṣe wá ń bá mi sọ̀rọ̀ lọ́sàn-án yìí? Ọlọ́run máa fún.
It just makes me laugh.
Oh.
So I just want to thank you that in as much as you're fighting for justice, you're adding some kind of humor to it, and it makes me laugh. It makes me laugh. Thank you so much for all you're doing. Just know that you're a blessing, and I love you. God bless you.
I wish you divinely ní ma. Ọlọ́run á wò yín sàn. This cry will be the last cry you will cry because of your ailment in Jesus' name, ma.
Mummy, mo lè jẹ́ lásán sí yín o, mo lè jẹ́ Bukky Jesse o, but please connect. I want you to connect your faith with my faith. Jehovah ọba tó ń wòyàn sàn á bá mi wò yín sàn. Mo ò fẹ́ mọ́ àìsàn náà. Ọlọ́run á wò yín sàn. Kọ́ ti sọjọ́ tí nǹkan kan máa ṣẹlẹ̀ sí yín gan. Ọlọ́run á wò yín sàn. By the reason of your call this afternoon, Jehovah will heal you. I sanctify you with the blood of Jesus. Ẹ má ké mọ́, mummy. Ẹ má ké mọ́ mi ìmọ̀ yín. You don't need to disclose yourself. But I will pray for you from now. And you will call on this chat again to give us a testimony regarding today in the mighty name of Jesus. Peradventure bí àtòrí yín gan ni èní ìṣe wáyé. You say you don't you go to my platform to laugh.
Yes.
Mummy, bẹ́ẹ̀ ṣe wá ní trust inú mi tẹ́ fi sọ̀rọ̀ yìí síta níbi tí gbogbo over 3,000 people ti ń wò yín, Ọlọ́run á wò yín sàn.
Amen.
Ọ̀rọ̀ yín, Ọlọ́run á fi ṣèyanu lójú ọ̀tá. Ẹ máa padà pé chat iṣẹ́, ẹ máa fún gbogbo wa ní testimony ayọ̀. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Jésù Kristi Olúwa. Ṣáwọn family yín ni, mummy? Ṣáwọn family yín mò ń wò yìí, mummy?
Say that again, ma.
Àwọn family yín ni àbí àwọn ni mò ń wò yìí?
Yeah. That's my husband and my children.
Nothing is gonna happen to you, mommy. Nothing.
Amen. No, I'm fine.
I will save your number. I'm not gonna call you. I will just be praying for you. Okay?
Thank you, ma'am.
I will not talk to you until you call me back to give me your testimony.
Thank you so much.
Go there, I love you, ma.
Thank you so much. Amen. Thank you.
You are not alone.
I love you. Thank you.
Bye, ma. God bless, ma. Bye bye.
And truly, you can't dance to save your life.
I can't. Ẹ ti rí gbọgbọgbọ tí mo jó lọ́sàn-án yìí. Mo ti jó gbọgbọgbọ. Mo ti jó.
God bless you, ma'am.
Thank you, ma. God bless you. Bye bye, ma. Bye. Má ṣe o. Má ṣe. Hello, Kọ́là. Kọ́là iṣẹ́ àwọn hold on. Kọ́là yẹn ẹ hold on, bàbá mi, ẹ hold on mọ́.
Ẹ kú iṣẹ́, ẹ kú
Mo ń ṣe nǹkan kan. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ jọ̀ọ́ bá mi gbàdúrà fún àwọn ọmọ mi yẹn. Daddy mi, ẹ hold on o. Mo ń ṣe Instagram yìí lọ́wọ́ ni o. Gbogbo èèyàn ní daddy mi. Bàbá mi, mò ń bọ̀ o.
Ó ṣe jẹ́ pé àwọn ọmọléèwé làwọn tẹ̀ ń bá sọ.
Kò matter. Gbogbo èèyàn ní daddy mi, gbogbo èèyàn ní mummy mi. Kò matter, daddy mi, ẹ má worry. Kí ni ìtúsí bẹ̀rẹ̀? Ń bọ̀, ẹ má bínú sáà. Mo ń try láti share fídíò yẹn sórí Instagram ni, but it's messing up, man. Ó ní kí n share, mo dẹ̀ ti share. I don't know what is happening. I don't know. Discard, mo ti go discard. Ah. Ẹ má bínú sá. Yeah.
Mi ò bínú.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ̀rọ̀ yín lọ, ẹ má sọ̀rọ̀ yín lọ kí n máa gbọ́. Èmi á máa ṣe nǹkan tí mo ṣe, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ ṣeun gan-an gbogbo akitiyan yín lórí ọ̀rọ̀ Mohbad. Ọlọ́run ní jẹ́ kẹ́ fi rú ẹ̀ gbà.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ kíní kan ń ṣẹlẹ̀ o. Àwọn ọlọ́pàá Èkó, ṣé training tí wọ́n yàtọ̀ sí tọ̀sún ni? Torí irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó ṣẹlẹ̀ ní Òṣogbo láìpẹ́ yìí. Tẹ́ bá rí báwọn ọlọ́pàá wá ṣe yá a rí ìyàwó mú through phone forensic, ó jọ mí lójú. Kí ló dé táwọn ṣe phone forensic lọ́rọ̀ Mohbad?
Now, daddy, ẹ jẹ́ kí n sáré answer question yẹn. Ó wà so obvious sí everybody pé ẹni tó wà nídìí ikú tó pa Mohbad, ó mọ ìjọba, ó mọ Sanwó-Olú, ó mọ àwọn ọlọ́pàá. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, daddy, báwo la ṣe máa sọ pé kó gbé àwọn Sam Larry, Naira Marley wá sí inquest, kí judge máa sọ fún wa pé àwa ni ká lọ wá address wọn? Ṣáwa ló jẹ́ ká wá address àwọn Naira Marley, Sam Larry àti nurse? Ṣèbọ́ ọlọ́pàá ló jẹ́ kó mú wọn wá, kó fún wa l'address, kó gbé wọn síta? Àwa ni judge sọ fún pé ká lọ máa wá address. Nigerian police, Lagos State Police, I'm gonna be calling you out from today. Daddy, ṣe bóun lẹ sọ yẹn? Ẹ sọ pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ó ṣẹlẹ̀ lọ́ṣun recently.
Ó ti ṣẹlẹ̀ ní ìsìn lóṣogbo, wọ́n ti mú yàwó.
Ṣẹ gbọ́? Ṣe gbogbo yín gbọ́?
Very comfortable man, young man, ó lówó lọ́wọ́, just like this, ọkọ ẹ̀ fẹ́ yàwó mi, torí ẹ̀ ló dẹ̀ ṣe rán ráyà kìlà, wọ́n dẹ̀ pa ọkọ yẹn pẹ̀lú ìrànlọ́wọ́ tiẹ̀, òun náà fi pillow mú ọkọ lórí mọ́lẹ̀, ó dẹ̀ ti jẹ́wọ́, tó wà lọ́gbà ẹ̀wọ̀n Iléṣà ní sting. Ó ṣẹlẹ̀ lóṣogbo ni. Kí ló dé tí tèkó ò lè rí bẹ́ẹ̀? Ṣé training Ọ̀ṣun State ó yàtọ̀ sí police command Èkó?
Daddy, ẹ túmọ̀ nǹkan. Daddy, ẹ túmọ̀ nǹkan. Daddy, the fact pé Sam Larry tún sọ níjọ́ tó sin Mohbad, Ó ní all stations settled, all case closed. Wọ́n ti gbé sí. Nigeria Police dẹ̀ jókòó síbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi tag àwọn olórí wọn yẹn. Kí lorúkọ wọn? Ẹ bá mi máa tag wọn bẹ ṣe comment yẹn. Wọ́n dẹ̀ jókòó síbẹ̀. Ṣèbẹ́ gbọ́ nǹkan tí Sanwó-Olú sọ? Bàbá mi, ẹ gbọ́ nǹkan tí Sanwó-Olú sọ ni. Sanwó-Olú ti sọ náà. Ìgbà tó béèrè pé báwo ni justice for Mohbad, ó ní ṣé Mohbad nìkan ló máa kọ́kọ́ kú ni?
Kò yé mi o. Kéèyàn máa bẹ̀rù láti wá Nàìjíríà. Ó yẹ pé tàbá tó tẹ́nìkan bá bínú ṣe, ó kàn lè gbé pẹ́.
Ó lè pa ẹ̀, àpagbé ló máa ṣe.
Ó dẹ̀ ti pa gbé nìyẹn. Ẹ máa bẹ́tò yín lọ.
Ẹ ṣé sà. Yes sir. Ẹ ṣé sà. Yeah, bye sir. Hello caller. Hello caller.
Hello?
Hello ma.
Hello, good evening. Emma Binu, I just want to put a few words to what is going on about Mohbad's issue. The most annoying thing, tó tẹ̀ kọ́kọ́ annoy me, Wumi, she's so annoying, first of all, is a shame on Nigeria as a whole. It's a big shame. Ta ni ìjọba? Ṣé ìjọba là ń pa àwọn tẹ́ ń pè níjọba yìí? The truth is there for them to bring out, but it's hard for them to say the truth. Mi ò gbọ́ láyé. I have a doctor, a friend. He told me, ó ní òkú 100 years tó máa ṣe autopsy, wọ́n máa rí kú tó pa á. Wọ́n náà máa rí kú tó pa á. Wọ́n ṣe autopsy Nàìjíríà, wọ́n ní wọn unknown ní ikú Mohbad. But gbogbo ẹni tó wà nídìí ọ̀rọ̀ yìí.
Àǹtí, ẹ jẹ́ kí n sáré chip in. Ṣe mọ̀ pé ìgbà táwọn bàbá Mohbad challenge wọn tó lọ sí Punch, ipe autopsy tó gbé jáde yẹn, ipe irọ́ ni. Ẹ rí pé Lagos State government wọn ò bọ́ta challenge nǹkan tá sọ, because wọ́n mọ̀ pé irọ́ ni nǹkan táwọn gbé fún wa.
Honestly, this is a big shame. It puts people to tears nítorí Ọlọ́run. Irú ìdójútì wo ní Nàìjíríà, ìjọba whatever tẹ́ ń pè wọ́n yìí fi dójútì yàn láyé yìí? Ìlú oríṣiríṣi ló wà lágbàáyé. Tí Nàìjíríà ṣe rí báyìí nítorí pé wọ́n mọ èèyàn kan mọ ìjọba. But it can only be for a while. Gbogbo nǹkan ṣe yìí, kò sí ní téèyàn ṣe tí ò ní lẹ́sàn-án.
Bẹ́ẹ̀ ni.
Ìyábọ̀, ó tún wá jẹ́ the most annoying human being. From day one, I can never stand her.
Ẹ̀yin ní kọ́kọ́.
Mi ò mọ tí Ìyábọ̀ jẹ́. Olóòórùn onídọ̀tí, orí jìnnìjìnnì, ọmọ tó ti nà rí ládùúgbò London, olóòórùn tó ń fòbò gba nǹkan kiri. Ìwọ ń dá sọ̀rọ̀, ta ló fi ẹ́, ta ló jẹ́ ìwọ tó lọ school tó kàn ṣe movie ìdọ̀tí kan tó sọ̀rọ̀ ẹ̀ dèèyàn? Ó lẹ́ni nínú ọ̀rọ̀ Ìyábọ̀ tó máa fi parí ọ̀rọ̀ Mohbad, tó bá tún dá sí, ó máa ṣẹ̀sìn ayé.
Àmín Jésù.
Ta ló pè ẹ́, ìwọ tó illiterate tó lọ school tó máa fake òyìnbó lórí kíní pẹ̀lú one ugly old man tó ń date? Ṣé ẹ náà pè lọ́kọ? This dirty igbó smoker man. Ìyábọ̀, ó máa tẹ́ o, ó máa tẹ́ kó máa gbọ́ níbi tó bá wà pẹ̀lú ojú ẹ̀ wá, ojú ẹ̀ ṣáńkó bí ojú ìyá 90 yẹn. Watch yourself, Wùmí, your hand has come.
Àmín.
Àfi tó o bá mọ̀ nípa tó ṣẹlẹ̀ yìí, tó o bá sì mọ̀ ń bẹ̀, ò ní problem. But tó bá mọ̀ ń bẹ̀ tó o jẹ́wọ́, ẹ̀mí mímọ́ á dójú tì ẹ́. Ọlọ́run, because it's a pain.
Àmín Jésù.
Ikú tí ọmọ yẹn kú, is it hard for you to say the truth? Wà wá máa fàtàmọ́ máa tàmọ̀ nǹkan tí ò ṣẹlẹ̀, á máa sọ̀rọ̀ Èkó, máa sọ̀rọ̀ Abẹ́òkúta. Kí ló ṣẹlẹ̀? Ó ṣe àmọ́ máa wá rọ́, wá lọ sórí IG, wá lọ máa sunkún. Fuck off. Abúkì bá ìjà rẹ.
Ẹ ṣé mà. Yes ma. Mi lè pe nọ́mbà ní TikTok máa mú wa wálẹ̀. Hello caller. Hello caller. Hello caller.
Ìyá mi, ìyá mi, kí yín o.
Ẹ káàsán mà.
Ṣé ẹ gbọ́ mi? Ẹ káàsán, ìyá mi.
À ń gbọ́ yín.
Ẹ̀yin dààmú.
Àmín àtẹ̀yìn.
Ọlọ́run á dùn yín nú.
Àmín àtẹ̀yìn náà.
Gbogbo nǹkan tẹ́ fẹ́ ní ìgbésí ayé yẹn, Ọlọ́run á ṣe fún yín jù bẹ́ẹ̀ lọ sí dáadáa.
Àmín.
Gbogbo àwọn ọmọ yín ló máa ṣe ń ṣe máa ṣe.
Yìí, sorry. Hello caller. Ó ti cut. Mọ́mì tó pè é, ẹ̀hẹ́n, à ń gbọ́ yín mà.
Mi máa ń dùn láti ṣó yín. Tí bá ti dé láti ibi iṣẹ́ báyìí, máa sáré gba remote lọ́wọ́ àwọn ọmọ mi, máa lọ sí pálọ̀, síta búkì, ẹ bá mi tẹ̀ sí, ẹ bá mi tẹ̀ sí. Because abiyamọ tó pọ̀ tó mọ ibi tí tó fẹ́ mọ ibi tí justice yìí ń lọ, ó pọ̀. Mohbad ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, torí mò ń gbàdúrà ọmọ ológo bẹ́ẹ̀ yẹn nídìí ilé mi láti tọ́jú.
Mò ń gbàdúrà ọmọ ológo bẹ́ẹ̀ yẹn ní ìdílé mi láti tọ́jú tọ́lọ́run ṣe fún ìyá Mohbad tí ó mọ̀. Tọ́lọ́run dẹ̀ tún sọ fún láti kékeré, ó wá support àwọn tó pa ọmọ ẹ̀ torí ìyí tó máa jẹ. Tí wọ́n kó mọ̀ pé Mohbad lè kọ́ mansion 10 tóun kò ní support. Ẹ pa ọmọ ọlọ́mọ Mohbad tí ń sọ kó tó kú, ẹ̀dẹ̀ ń ṣe sí yín gan. Gbogbo àwọn èèyàn ń bú Mohbad pé Mohbad arìndìn ní arìndìn ní. Ṣé gbogbo àgbáyé tó ń ṣe yìí náà ṣọ́tètè rí ṣe pẹ̀lú Mohbad ẹyọ kan pẹ̀lú wọn? Ẹ̀yin ò wá mọ ohun tí àwọn people yẹn ń ṣe. Wọ́n ń ṣe oògùn láti rí kinní ìmọ́lẹ̀ wà láì túmọ̀ bí láì làtíláwọ̀ àmì tó ń fi Ọlọ́run ti ẹlẹ́rìí ọmọ aláṣẹ ní àṣírí máa tú tó jẹ́ pé Wùmí aṣẹ̀wọ̀n, gbogbo wọn tó máa ṣẹ̀wọ̀n ló máa pọ̀ jù.
Àmín Jésù, àmín.
Gbogbo àwọn àbúrò.
Ẹ jọ̀ọ́ mà, ẹ hold on mà, mo máa fi èdè Yorùbá pé nọ́mbà yẹn torí TikTok. 07426. Mi ti ẹ̀rí nọ́mbà náà mọ̀. Ẹ̀yin tí Facebook, mo ti pin nọ́mbà yẹn, mo ti pin ẹ̀ sísàlẹ̀. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà tó bá tún ti ok.
Ṣé rí gbogbo àwọn tí wọ́n
No, ẹ hold on mà. Nọ́mbà yẹn is 07426926313. 07426926313. Ẹ máa sọ̀rọ̀ yín lọ mà.
Àti àwọn àbúrò tó dákẹ́, àti àwọn ọ̀rẹ́ tó dákẹ́, àtàwọn ìjọba tó ń ṣe bó ṣe wù wọ́n, gbogbo ẹni tó bá ní ká má rí justice fún wa, ikú gbóná tí Mohbad kú ló máa kú tọmọtọmọ.
Àmín Jésù.
Torí gbogbo abiyamọ lára ń ta ohun tẹ̀ ń ṣe anífẹ̀ẹ́ sí o. Ọlọ́run adé máa wà pẹ̀lú wọn, Ọlọ́run àti ìṣọ́ tó nípa á dáàbò yín.
Àmín àtẹ̀yìn náà Àmín.
Ẹ jọ̀ọ́, wá bá wa bẹ bàbá Mohbad kọ́kọ́ má máa lọ sọ́dọ̀ anybody just anyhow, kọ́ dúró pẹ̀lú àwọn tó ti mọ̀ tó lóòótọ́ pẹ̀lú wọn. Wàláì súnmọ́bì láì láti láwọ̀ a máa rí justice.
Àmín mà. Hello, caller.
Hello, BJ.
Yeah.
Ẹ kú ètò.
Ẹ káàsán mà.
Ẹ kú ètò, BJ.
Ẹ káàsán.
Ẹ káàsán, ẹ kú ètò. Ah, ẹ wò ó. BJ, kò sígbà tí ẹ bá wọn Mohbad lè ní mi máa ń bàjẹ́. Ní mi máa ń bàjẹ́ ni. Ṣé wá rí bàbá yẹn, gbogbo bàbá mi bàbá yẹn máa ń ṣe wọ́n. Báwo lèèyàn ṣe máa ní ẹbí tó jẹ́ pé bàbá yẹn nìkan ló dúró fọmọ nígbà tó jẹ́ pé òun ló tọ́? Nígbà tó jẹ́ pé òun ló tọ́ ni torí èyí ló ṣe dúró ṣinṣin. Ìyá òun kọ́ ló tọ́ ọmọ, ó kàn wá jẹun ni. Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé torí èmi kan máa rò pé àwọn èèyàn ńlá ńlá kan wà ní ọ̀rọ̀ báyìí tọ́rọ̀ náà fi le báyìí. Ṣùgbọ́n mo máa tún wo ọmọ yẹn pé ọmọ yẹn kì í ṣe ọmọ lásán. Báwo ló ṣe máa ti òkú tó tún máa lọ sí padà? Ó sì bí mo fi wú ọmọ yẹn padà. Gbogbo ó dẹ̀ di Ọlọ́run. Mo wá ní ìgbàgbọ́ pé gbogbo ẹni tó mọ̀ nípa ẹ̀, torí gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad yà lágbára kankan. Ọdẹ ń wò wá pé èèyàn lásán, àwọn èèyàn lásán láti kí lọ́fẹ̀ẹ́ sí.
Agbójú agbẹ́kẹ̀lé Ọlọ́run.
Ṣùgbọ́n mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run á ṣe mẹ́wàá.
Àmín.
Ọlọ́run á ṣe mẹ́wàá ní agbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín.
Bí ẹ ṣe dúró ṣe ti ojú òní dùn.
Àmín àti gbogbo wa náà.
Ọlọ́run máa fi ọ̀rọ̀ ọmọdé yìí á fi pọ́n yín lé.
Àmín àti gbogbo wa náà.
Á ti kó gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ń ja ìjà yìí ní abẹ́lẹ̀ pẹ̀lú owó wọn, á ti pọ́n wọn lé. Ọlọ́run ò ní tójú ti wà lórí ẹ̀.
Àmín Jésù.
Ní agbára Ọlọ́run, gbogbo ẹni tó mọ̀ ń papò ọmọ náà, àṣírí wọn ò ní bò.
Àmín Jésù.
Àṣírí wọn máa tú.
Àmín.
Àṣírí wọn máa tú láìpẹ́ láìpẹ́.
Àmín. Àmín.
Lọ́la wípé gbogbo abiyamọ gidi tó ń wo ọ̀rọ̀ ọmọ náà ní ọ̀rọ̀ ọmọ náà wọlé kú. It's very sad wípé gbogbo ọmọ tó dẹ̀ wà ní kọ̀ọ̀rọ̀ tó ń ṣàánú tó ń ṣàánú, àwọn ní dúpọ̀ ọmọ láyé wọn o.
Àmín.
Gbogbo àwọn tó dúró ti bàbá yìí tó ń ṣàánú wọn ní dúpọ̀ ọmọ o.
Àmín Jésù.
Wọn ò ní dààmú láyé wọn.
Àmín.
Má jèrè àwọn ọmọ wọn.
Àmín mà.
Nígbà tó bá wà ní ìṣòro, Ọlọ́run á gbé àwọn kalẹ̀.
Àmín Jésù.
Ọlọ́run á ṣàánú wọn.
Àmín.
Ah, ẹ wò ó, kọ́lọ́ bá wa tí ìlú wa ṣe.
Ẹ ṣé mà. Àmín Jésù mà.
Kọ́lọ́ bá wa tí ìlú wa ṣe.
Yes ma. Ẹ ṣé mà.
Ẹ kú ọ̀rọ̀ ènìyàn.
Yes ma. Bye ma. Hello caller. Hello caller. Hello caller.
Hello, hello.
Hello caller.
Hello.
Yeah, hello caller, mo ń gbọ́ yín.
Hello, caller.
Hello, mama.
Ẹ káàsán.
Ẹ káàsán, ṣe wà pa?
Adúpẹ́.
Àbólúwa kó dá wọlé yín.
Àmín Jésù.
Gbogbo nǹkan tẹ̀ ń ṣe lórí ọ̀rọ̀ justice yìí, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ó ṣe ní láàánú, it is sad when we think about this Mohbad case. Táwa rí tí gbogbo everybody tán ṣe ń ṣe, it is so sad. It is glaring that the government have something they are covering up for someone.
York Daddy ló ń sọ̀rọ̀ yìí. Ok, ó yá, à ń gbọ́ yín.
Ta ló sọ fún yín?
Àwọn followers yín náà ti ń kọ́ síbi àwọn. Ó yá, à ń gbọ́ yín.
So it is actually sad the way the government has treated Mohbad's case. And but one thing we keep doing is let us keep up what we are doing. A máa pè wọ́n, we keep calling them out
Bẹ́ẹ̀ ni, ẹ jọ̀ọ́.
till they will do the needful.
Bẹ́ẹ̀ ni.
And I'm so sad. Bàbá jáde, bàbá ní ẹ jọ̀ọ́, ẹ̀yin abiyamọ ayé, all Nigerians both home and abroad, assist me. I'm a carpenter. I don't have money. He put up a GoFundMe. It is so sad that some useless old retired depressed women, they are now going about saying that wọ́n bẹ̀rẹ̀ sí ń sunkún kiri torí pé àwọn èèyàn ń dá owó tiwọn, owó tó ń tó owó tí tó, as in, ó máa ń yà mí lẹ́nu pé orú àwọn wò lélẹ̀, orú àwọn ẹ̀dá wò lélẹ̀ yìí, kì í ṣẹ̀yìn lẹ ṣiṣẹ́ owó tí wọ́n bá kù.
Àbí?
Wọ́n rí bàbá yẹn pé à ẹ jẹ́ ká ṣàánú. Ọ̀pọ̀lọpọ̀ yàn ló ti sọ pé à ìwọ ọ̀rọ̀ Mohbad yìí o, Ọlọ́run o, etí tèmi lélẹ́yìí o, mo fún bàbá yìí o. Ọlọ́run dẹ̀ torí ẹ̀, ó dẹ̀ ń dá àdúrà, ó ń dá wọn lóhùn àdúrà wọn.
Àbí?
Àwọn kan wá ń pariwo kiri ìgboro. Iṣẹ́ owó wọn ni, ṣé owó wọn ni? Then meanwhile, mo fẹ́ ṣàkíyèsí yín sí nǹkan kan. Mo fẹ́ kẹ́ gbọ́ ṣe conversation Dawa Class àti Wùmí, ṣe rántí conversation yẹn?
Uncle, mi ń wo èèyàn kankan, I swear to God. Torí ẹ nǹkan.
Mo fẹ́ tó bá yẹ pé lè gbà mí láyè kí kan play few nǹkan tí Wùmí sọ ń bì kan, kí kan play ẹ̀ fún yín kẹ́kàn gbọ́ díẹ̀.
Kí ló sọ ń bẹ̀?
Ṣe gbà mí láyè mà?
Kí ló sọ ń bẹ̀?
Okay, she was saying that she came out for Baba, that the reason why she made that phone call tó fi bú bàbá ń gbà yẹn, ìgbà tó ń try láti ṣe damage control, that she came out for Baba because of the way Baba was going, that if anything should happen to Liam, that Baba will die too. That was the statement she made. That means she's referencing that èèyàn kan ti fẹ́ fi ọwọ́ kan Liam tẹ́lẹ̀ tẹ́nìyẹn kú. So if anything happens to this boy now, Baba will die too. Ọ̀rọ̀ ẹ̀ ni. Nǹkan mo wá fi connect ọ̀rọ̀ tá à ń gbọ́ fínífíní pé wọ́n fẹ́ jọmọ sí Third Mainland Bridge lálẹ́ ẹjọ́ yẹn. Alẹ́ ẹjọ́ yẹn náà la gbọ́ last now.
Bẹ́ẹ̀ ni, so definitely Mohbad tó try láti jù sínú omi, ó kú.
Alẹ́ ẹjọ́ yẹn náà la gbọ́ last now.
Ó kú. So tí bàbá náà bá tún try láti ṣe anything, apá.
Wọ́n tún máa kú pẹ̀lú ẹ̀. That is so it is outside. It's also pity that Nigerian police is ojúgbà mi tì fún wọn, ó kù ká ètò. But gbogbo àwọn tó lọ́wọ́ sínú ikú bàbá àtàwọn tó tún help wọn, tó tún fẹ́ cover up, gbogbo olóògùn ọmọ wọn ló máa kú tán lójú wọn lágbára Ọlọ́run.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹ ṣeun ma, God continue to bless you for us.
Ẹ ṣé My uncle, ẹ ṣé o, ẹ dẹ̀ kú gbogbo gbogbo challenge tẹ ṣe náà.
Thank you very much.
Ọlọ́run á dúró ti gbogbo yín o. We appreciate you. God bless you.
Ẹ ṣé ma, the Only the one and only Iron Lady we know. The one and only Iron Lady we know.
Ẹ ṣé uncle.
Thank you very much, ma.
God bless you, my dad, my daddy York. Yeah. Ọ̀rọ̀ yẹn make sense lóòótọ́ o. Ṣe rántí pé ìjọ tí Mohbad fẹ́ ju ọmọ yẹn sómi, ìjọ yẹn ló kú tá a gbọ́rọ̀ ẹ̀ mọ́. Ó dẹ̀ sọ fún bàbá Mohbad, ẹ hold on, aunty.
Hello.
Ẹ hold on, ma. Ó dẹ̀ sọ fún bàbá Mohbad náà pé tí bàbá Mohbad bá try ẹ̀, wọ́n máa kú. Ó yẹ máa sọ lọ, ìyá mi, ẹ yí nǹkan tẹ́ ń gbọ́ yẹn sílẹ̀.
Hello.
Ẹ yí nǹkan tẹ́ ń gbọ́ yẹn sílẹ̀. À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín.
Hello.
À ń gbọ́ yín.
Okay. Ẹ jẹ́ ọ̀fọ̀.
Mo ń gbọ́, mo ń wo program yín lọ́wọ́ ni.
Mo ti rí náà.
Hello. Ah, ṣé nǹkan tẹ́ ń ṣe yìí? Tó bá wo gbogbo Nàìjíríà, tó bá lè mú èèyàn mẹ́ta jáde tó máa fi orí ara ẹ̀ gbé nǹkan tẹ́ ń ṣe yìí, á hà dùkọ̀ tó rí mẹ́ta. So Ọlọ́run tó fún yín lágbára tẹ́ fi ń ṣe é, àti Mohbad fúnra ẹ̀ náà tó jẹ́ sùn, tó jẹ́ kẹ́yìn náà rest nítorí ó fẹ́ kẹ́ ṣe yìí náà, á dúró tì yín.
Àmì àti gbogbo wa náà.
Á wà lẹ́yìn yín, á dẹ̀ jà fún yín.
Àmì àti gbogbo wa náà. Àmì àti gbogbo wa náà.
Ṣé mo sáré lè kọrin kékeré kan fún yín?
Ẹ̀kọ́ ìyá mi, ẹ̀kọ́ tóun yóò bá bàjẹ́ bí tèmi.
Bukky, Bukky ooo, Bukky, Bukky, you don come oh, Bukky, Bukky, you go come again oh, Bukky, whether they want it or not, bó ṣe máa máa dé, bó ṣe máa máa wá nìyẹn, wọn ò lè rí nǹkan ṣe sí lágbára Elédùmarè.
Àmì, àmì.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé ma.
Bàbá ṣe lọ, Ọlọ́run wà lẹ́yìn ẹ̀.
Àmì ma, ẹ ṣé ma, God bless you ma, bye ma. Hello caller. Hello caller. Hello caller. Ah, network ti lọ. Caller.
Hello.
Hello caller. Hello caller.
Hello.
Caller, ń gbọ́ yín.
Hello.
Caller, ń gbọ́ yín. Oh, caller.
Mo ń gbọ́ yín.
Ó yẹ, ẹ máa sọ, ẹ máa sọ lọ.
Bukky ni sẹ́. Èèyàn kan ṣoṣo bíi 1,000.
Ẹ ká sọ.
Hello.
Mo ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà.
Ah, mo ń kí yín ni, mo ní Bukky ni sẹ́. Ọmọ kan ṣoṣo tí gbogbo aráyé ń pè ní people.
I'm blushing.
People.
I'm blushing.
Ah, If not for you that God is using, ibo la bá wà?
I'm blushing.
Mo gbàdúrà fún yín, ẹ ní fi ọmọ sán.
Àmì Jésù àti gbogbo wa náà.
Ẹ ní fi aráalé yín sán.
Àmì Jésù àti gbogbo wa náà.
Tí ẹ bá tó tẹ bá nílò ìrànlọ́wọ́, tẹ bá pe ẹyọ kan, Bukky, 1,000 á dá yín lóhùn.
Àmì Jésù, àmì àti gbogbo wa náà.
Àwọn èèyàn á ibi tí ẹ̀rọ nǹkan tó dùn yín ní ọkàn tó yẹ pé ẹ̀yin àtọlọ́run ló mọ̀, tó wà ní ìkọ̀kọ̀ kan yín, ẹ̀yin àtọlọ́run nìkan ló yẹ kó hàn sáwọn ẹlòmíì. Pé ẹ dìde, ẹ jà fún orí olórí, ọ̀run á dìde, á jà fún yín.
Àmì àti gbogbo wa náà lórúkọ Jésù.
Ọ̀run á dìde, á jà fún yín.
Àmì àti gbogbo wa náà lórúkọ
Àdúrà yẹn mo gbà láti ìsàlẹ̀ ọkàn mi, Bukky Jesse, mo gbà á, mi ò tí ì fi oúnjẹ sínú ilé mi, mo gbàdúrà fún yín wípé nǹkan ìkọ̀kọ̀ tó ń dùn yín tó wà láàrin ẹ̀yin àti Ọlọ́run. By Bíbélì ní when the Lord turned around the captivity of Zion, he said they were like they that dream. Báwo èèyàn máa wò yín títí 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 tó wá sọ yín pé àá, ṣé Ọlọ́run tó ṣe eléyìí lọ Ọlọ́run máa ṣe nínú ayé yín?
Àmì àti gbogbo wa náà.
Ẹ ní fi ọmọ gbà á, ẹ ní jẹ gbà, ẹ ní fi ẹ̀mí yín gbà á.
Àmì àti gbogbo wa náà. Àmì àti gbogbo wa náà.
Irọ́ ló pa. Ẹ jẹ́ kí wọ́n kọ́ ṣe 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 bọ́ ṣe ń ṣe. Tẹ́kúrẹ́ bá bojú wẹ̀yìn báyìí, á fìpè lépè. Kò sí nǹkan tó máa ṣe lórí Bukky Jesse kò ní gbérí.
Àmì Jésù àti gbogbo wa náà.
Ọ̀rọ̀ mi ní ọ̀sán yìí, ó lọ sí ọ̀dọ̀ Wùmí àti àwọn tó ń gbè lẹ́yìn. Wùmí, mo mọ̀ ipò wà lórí chat, farabalẹ̀ kó máa gbọ́. Sórí abánidá kò kí ń báni débẹ̀. Tó bá dé stage kan, ṣó láwọn tó ń tì ẹ́ lẹ́yìn yẹn, tó bá ti tì ẹ́ dé gẹ̀rẹ́gẹ̀rẹ́ ikú, wàá wo ẹ̀yìn, o ò ní rí anybody. Tó bá ní àwọn ìyá, tó bá lóbìí, padà sílé lọ bèè lọ́wọ́ ìyá ẹ̀ ipe ìjà ilé ọkọ, àdúrà ní kí obìnrin má rí. O ò lè bá ilé ọkọ jà sẹ́ẹ̀ kó o win, wọn ṣe é. Tí bàbá tó ókè tó bá dìgbà tó bá o lọ sí court ní last time sí oníkan lọ sí Mohbad, tí àwọn family bá dìde tó wá sọ pé àwọn fẹ́ gbé lọ sékìtì lọ sí ńkọ́, ṣé wàá tún padà sí court? Wàá ní kí court sọ pé kọ́ má sí sékìtì? Tó bá bí ìyá ẹ̀ ní bàbá, ìwọ tẹ̀lé wọn débẹ̀.
Ibi tó tẹ̀ máa sí, ibi tó máa sí Mohbad, ibi tó máa sí Mohbad sí nìyẹn. Eventually, ìlú ẹ̀ lọ́ máa sin sí, kò dẹ̀ sí nǹkan tẹ́lẹ̀. Èkìtì lọ́ máa sin sí. Mohbad ò dúró sẹ́kọ̀ọ́.
Àwọn tó tọ̀ ẹ́ yẹn, Àwọn tó díke, wọ́n lọ ra, wọ́n lọ sí, àwọn lọ sí bọ́ọ̀sì.
Mohbad ò dúró sẹ́kọ̀ọ́. Àwọn ọmọ wọn lọ́ máa sin sí pósí yẹn, mo ti sọ fún wọn.
Wọ́n lọ pa ọmọ wọn, kọ́ gbé ọmọ wọn síbẹ̀. Èkìtì ló ń gbé
Mohbad lọ. Tó bá bí ẹ̀dá, ìwọ tẹ̀lé wọn débẹ̀. Ìwọ mọ̀ pé ìjà lé ọkọ kì í ṣe nígbà tó bá tiẹ̀ rí bàbá Mohbad àti ìyá Mohbad, tó bá rí wọn mú ní ìgọ́, àwọn extended family wọ́n wá sùn, ó lè rí gbogbo èèyàn mú wọn. Obìnrin, in fact, kò sí bó ṣe màdúrà gbà tó àsobìnrin. Ìwọ gan ẹ̀mí àgbọ̀n tó bá ń jàjà ìdílé ọkọ, kì í ṣe ìjà téèyàn máa ń jà téèyàn máa ń win. Wọ́n tó bá tiẹ̀ máa win gan, wá ti gbẹ lórí àdúrà lórí ẹni tó dúró lórí òótọ́ nìyẹn o. Ábèlè tẹ wọ̀ tó gbé kó máa tàn ẹ́ o, kọ́ ní kó máa kọ ìwà wá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Àyà mi sísá ayába wọ́n sanwó orí mi ó pé. What a stupid thing.
Ta ló sanwó orí ẹ̀? Àbáyé ìyáláyà ẹ̀ fẹ́ bàjẹ́. Ṣé bàbá Mohbad ló sanwó orí? Owó tó gbà lọ́wọ́ Mohbad tán san. Ó ṣú ọ̀fun ẹ lẹ̀ jẹ́wọ́ fún bàbá pé engagement lẹ́fẹ́ ṣe. Ibi ìgbà tí bàbá débẹ̀ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ kó aṣọ fún bàbá, tí wọ́n wọ aṣọ fún bàbá. Àbólórí burúkú lọmọ òun yìí ni. Àbáyé ìyáláyà ẹ̀ fẹ́ bàjẹ́ ni. Ọlọ́run yọ ẹ́ tí mo sí lẹ́kọ̀ọ́. Àìsí lẹ́kọ̀ọ́ mi náà dẹ̀rẹ́. Tó bá ṣú ọ̀fun ẹ, fi àdírẹ́sì ẹ sílẹ̀. Wọ́n bá mi wá ẹ, jẹ́ ìsọ́fún ẹ lẹ́ni kò gbọ́. Wọ́n bá mi wá ẹ kiri. Wùnmí, olórí burúkú tiẹ̀, ìwọ sọ pé torí wọ́n fẹ́ pa Liam. Ìgbà wo ni Liam ò ní kú? Ó fẹ́ pa Mohbad kó máa gbé Liam, kó máa rí kó máa kí Liam di àrídùnnú fún ọ. Ìgbà wo ni Liam ò ní kú? Àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Gbogbo satellite mi wà ní gbogbo Lẹ́kì yẹn, ayé ẹ̀ máa bàjẹ́ gbẹ̀yìn ni. Tíjọba ò bá ṣe nǹkan kan sọ́rọ̀ ẹ̀, á ṣèdájọ́ wọn fún ẹ. Mò ń sọ kọ́ọ̀tì bíbà, kọ́ọ̀tì bíbà, kò mú lọ fọlọ́pàá. Ò ní kú re, Wùnmí. Àbólórí burúkú yẹn, òun bọ́tọ̀ sọ pọ́n sanwó orí ẹ̀. Ta ló sanwó orí ẹ̀ lẹ́yìn tó tọ́ nǹkan látó fi bá Mohbad sọ̀rọ̀?
Ah, Àǹtí Bukky, ẹni kó mú píkṣọ̀ bíi tí Mohbad ti jókòó sáàrin bàbá àti ìyá tiẹ̀, kó mú síta.
God bless you.
You don't have anything like that. Because ọmọ yẹn gan inú ẹ̀ ò dùn láti ṣe nǹkan tó fẹ́ lọ ṣe yẹn.
Mo sọ fún yín náà, tẹ́ bá ti ń wò mí tipẹ́, ó ń sunkún nu mọ́tò ọjọ́ yẹn ni. He was crying bitterly. Ó lóun ò plan fún gbogbo kínní.
Ẹni kẹ̀ tí mo máa ń sọ ní everyday, 11 seconds tí mo ti wọlé lẹ́nìí, mi ìgbúdọ̀ ṣẹlẹ̀. Ẹ̀yin lẹ́yìn entertain mi, mi ń wo TV, mi ń wo anything. Tí ìbá ti wo Bukky, ifá ṣé òyìn bá túgbọ́ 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 túgbọ́, ó entertain mi ju any other thing lọ. So I'm always following you. So inú ọmọ yẹn ò dùn. So Wùmí, wọ́ enjoy it while it lasts. Ṣé orí irun Mohbad yẹn, ẹ̀ irun Liam tó gbé lọ́wọ́, àágé gbàgbé. Àágé, mo sọ fún ẹ. Pé àti ẹ̀ ti ní lọ́wọ́ gan, ṣé òun àti tọ́ inú ẹ̀ gbàgbé.
Ẹ máa wo tí.
Ọmọdé bá gbọ́gbọ́ kúkú kò lè gbọ́gbọ́ sí.
Àyà á ṣe bá kọ pé àwọn tó máa gbẹ́nu lé gan ló máa. Ẹ máa wo tí àǹtí, ẹ máa wo tí mi fẹ́ sọ̀rọ̀.
Ẹ máa wọ ẹrẹ Wùmí, tí o mọ̀ bóyá àti ẹ̀ ti ní sáǹpù yẹn lọ́wọ́, orí ẹ̀ bàjẹ́, ọmọ kékeré. Owó tẹ òfin kò lè dúró owó ìgbogbo Nàìjíríà ló ló pa á. Tó o bá gbọ́gbọ́ kúkú, ò lè gbọ́gbọ́ sísin. O ò lè gbọ́, kò sí bó ṣe gbọ́, ò lè gbọ́ngbọ́ gbogbo èèyàn mọ́ra. Wàá fẹ́ jẹ́ tán, wàá jẹ́ tán. Ọmọ òṣì, ọlọ́mọ jẹ́ kí ọmọ wa pàdé ọmọkọmọ. Kí ni ìkọ́ mi ní ẹ̀kọ́? Tí ọmọ mi bá fẹ́ fẹ́ yàwó báyìí, máa ń ranjú ní àti Bukky, máa ń wọ délé ìdílé ìyá wọn, ìdílé bàbá wọn. Mo ti sọ fún ọmọ mi, kò tí pé etí. Mo ti sọ fún obìnrin tó lè súnmọ́, ilé tó lè súnmọ́. Mi ìfẹ́ gbọ́ sítórì, mi ò lè gbà. So ẹ jẹ́ ká kọ́ ẹ̀kọ́ nínú ti Wùmí, kọ́ mọ wa má pàdé ọmọ burúkú. 24 by 65, ò ní jẹ́ tán, kò ní ra gbá fún àtàwọn family ẹ̀.
Àmín Jésù.
Ìyá ẹ̀ máa ṣánkú ni wọ́n gbọ́n máa ṣánkú mọ́ àwọn tó bí ẹ lọ́wọ́.
Àmín Jésù.
Ọmọ kú, ìwọ wá protect Liam. Kí bàbá Mohbad kó rẹ̀ mí pé ọmọ náà ni Mohbad jẹ́ fún bàbá ẹ̀. So kí wọ́n máa dùn torí pé inú tiẹ̀ ń dùn pé gbé Liam lọ́wọ́, bó inú ẹnìkan bàjẹ́ torí pé ọmọ tiẹ̀ kú.
Kò yé ni, kò yé.
Ìfọ́ tí bá wo Mohbad everyday, àti Bukky, mo máa sunkún ni. Torí tí bá wo ọmọ mi tó jẹ́ 15 lásán, mo máa sọ fún, màá wò ó títí tí látòkè délẹ̀, màá ní na me born you. Torí mo wò bọ́ wọ́n ṣe ga tó nà tó fine, màá máa wo Mohbad. Ẹni àrídùnnú bàbá yìí tí bàbá yìí máa máa wò pé, "Ah, ah, èmi ni mo bí eléyìí, ọmọ mi ni." Ó wá jí lọ́sùn ọjọ́ kan, ó wá ní ikú tó yẹ kí Liam kú ni bàbá ẹ̀ kú. So Liam tiẹ̀ ó precious sí ẹ, Mohbad ó precious sí bàbá ẹ̀. Wùmí, gbogbo abiyamọ ayé akọ ẹ̀yìn sí ẹ.
Ọ̀tá èyí tó ti kọ́ sí tipẹ́, wọn kẹyìn sí ló sì ṣe.
Akọ ẹ̀yìn sí ẹ tipẹ́. Ó ní gbádùn ẹ̀mí ẹ, ó ní ṣe rere. Ìfà ọmọ owó ẹ yẹn, ìwọ máa wò ó, ìwọ máa wò ó.
Ò ní ṣerú ẹ̀ mọ́. Àti Bukky ẹ̀kúṣẹ́ jẹ́ fi sílẹ̀ kẹ́lòmíì lè wá sókè.
Ẹ ṣé mà, yes, ma. Hello, caller. Hello, caller.
Hello, BJ lọmọ.
Ma, ẹ káàsán ma.
BJ níṣẹ́. Nǹkan tí your daddy sọ ni mo fẹ́ fi kún un.
Okay ma.
Because ó sọ ní ikú tó yẹ kí Liam kú ní Mohbad gbà kú. Because ṣe mọ̀ pé ká pé Mohbad ráyè ju ọmọ yẹn sómi, ṣe mọ̀ pé ọmọ yẹn náà máa ṣaláìsí, ọmọ yẹn máa kú. So ìgbà tó délé ló ṣe pa Mohbad pé ikú tó yẹ kí Liam kú yẹn
Ni Mohbad kú.
Exactly, nǹkan tó sọ gangan nìyẹn. Nǹkan tó sọ gangan nìyẹn, because ìjọ yẹn gangan ni Liam bá kú.
Ok, Mummy Láìtọ̀ ló sọ̀rọ̀ yìí. Àwọn followers gbogbo yín tí wọ́n ti ń kọ orúkọ yín. Ẹ kẹ̀lẹ́ mà, ẹ ṣe wọn ọjọ́ mà.
Thank you, Ọlọ́run ló ṣeun. Everybody ló ti mú wọn, everybody. Ìgbà tí Làgàtà ń sọ̀rọ̀, mo ti mọ̀ pé Làgàtà ni. Ìgbà tí Young Daddy ń sọ̀rọ̀ náà, mo ti mọ̀ pé Young Daddy ni. BJ lọ́mọ, thank you.
Ẹ ṣe mà.
Ó dàbọ̀.
Yes ma, bye ma. Ṣe rántí lóòótọ́ pọ́n náà fẹ́ ju omi? Èmi mọ̀ pé Mohbad fẹ́ ju omi sí, ó fẹ́ ju ọmọ yẹn sínú omi yẹn. Ó ṣẹlẹ̀. Ẹjọ́ àǹtí, Mohbad fẹ́ ju ọmọ sínú omi yẹn, ó ṣẹlẹ̀. Wọ́n lọ dẹ́rù bá Spending ni. Ṣàwa lè blame Spending ni? Wọ́n máa pa ni. Wọ́n waste ẹ̀ bó ṣe waste Mohbad. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, caller.
Hello.
Hello ma.
Sister Bukky, ọmọ kan bíi 1 million.
Ẹ ṣe ma.
In fact, 1 billion ní. Ọlọ́run túbọ̀ máa fún yín lókun àtagbára.
Àmín Jésù ma.
You are one or you are a rare gem. You are one of a kind. Ẹ̀yin ni ìjayà gbogbo wọn, àwọn èèyàn burúkú. Ìyá wọn lókè lọ́hùn, ẹ̀rù ń bà fún yín ni. Ẹ ti gbadé lórí ẹ̀, ẹ ti kọjá lọ. Ẹ̀mí òkùnkùn lòun, ìmọ́lẹ̀.
Ìmọ́lẹ̀ làwa, that's it, that's it.
Bẹ́ẹ̀. So then kí lorúkọ ìyá gbọ́nkẹ́ yẹn? Ṣé wọ́n pè é ní queen mother àwọn olóṣó lórí burúkú, ọmọ àlè? Hmm? Àwọn Lagos palliative, eh? Egungun egungun na something, ọmọ àlè, olórí burúkú, ìkà. Òun náà ń sọ̀rọ̀, ṣérú ẹ̀ ló ń sọ ẹ́? Kò ń ṣẹjọ́ wọn pẹ̀lú òun pẹ̀lú àgbésùn ẹ̀, ìkà kan náà ni wọ́n. Ṣebí yẹn tún lé, ó tún lé ẹ̀gbọ́n àtàbúrò, àwọn twin brother ẹ̀ tán sọ̀rọ̀ títí for years. Ó yẹ kẹ́ mọ̀ pé irúgbìn kan náà ni wọ́n. Èso wọn ò lè so nǹkan tó jáde, nǹkan rere kankan ò lè jáde láti ìdílé wọn, látọ̀dọ̀ wọn wá. So yẹ kẹ́ ti mọ̀ pé ibi ni wọ́n, and they shall be condemned ní Bíbélì sọ.
Amen.
So ṣe wá rí kí lorúkọ egbèrè yẹn, adájọ́ ọmọ tó pèrè ẹ̀ ní Wùnmí yẹn, ọ̀dájú ọmọ òṣì, ọmọ òfò téèyàn fi tọrọ pé kó tẹ̀ tó yẹ kó fi ṣe nǹkan oṣù tán ti fi ṣe dànù, tó yẹ kó bí sílé ayé, ọmọ ọ̀ranù ọ̀dájú tó pààyàn tán, tó gbé tó lòun gbé títọ́ òun sọ́hun. Ó ò ní nísinmi o, ó ò ní nísinmi, kódà ó ò ní kúure.
Àmín Jésù.
Kárálẹ́ bá ní kó dá fún ẹ ẹ, aláàárọ̀ gan ò ní gbà, ọ̀sán gan ò ní gbà, ìrọ̀lẹ́ gan ò ní gbà fún ẹ.
Àmín Jésù. Àmín. Àmín Jésù.
Ó ò ní nísinmi.
Àmín Jésù.
Wo tó bá ń sùn báyìí, tó ń jí báyìí, Mohbad ló máa máa rí.
Àmín.
Tó bá fi kódó àdá gbogbo ẹ̀ ló máa fi lé, òní nísinmi, òní sùn re.
Àmín Jésù.
Ọmọ òṣì, ọmọ burúkú, kí ló dé? Ẹ wá sọlé ayé di kíni? Àti gbogbo yín tẹ tó ń tẹ̀lé wọn, tó ń support ibi, ẹ ti mọ̀ pé yín wọn ni wọ́n, ẹ ti mọ orísun ibi tó ti wá, ẹ ti rí wọn pé àwọn pọkọjáyé, àwọn èèyàn burúkú, àwọn àjà, àwọn oṣogbo, àwọn èèyàn burúkú ni wọ́n. Kọ́ máa ṣe bí lọ, wọ́n dẹ̀ ń bọ́ sórí ìta, wọ́n dẹ̀ ń ṣò ara wọn pé àwọn ni èèyàn burúkú o, àwọn pọkọjáyé o, àwọn gbogbo wọn yọjú wọn lẹ́yẹ kọ̀ọ̀kan. Tẹ́ bá ti rí wọn, mi ì mọ́kọ́ tó gbé wọn sílé, mi ì mọ ẹni tó náwó sí wọn tó ní ìyá ló ń perú wọn. Ẹ dẹ̀ ń gbọ́ ọmọ, ẹ ń gbọ́ gbogbo àlàyé, ẹ ń rí gbogbo proof.
Ẹ̀dẹ̀ yìí support evil, ibẹ̀ ni ẹ̀rù èèyàn ti bà mí.
Ah, bó ṣe rí nìyẹn.
Just because of ìjẹkújẹ.
Nítorí ìjẹkújẹ, ẹ bẹ̀rù ọjọ́ tẹ máa sùn. Ẹ ẹ̀mí èèyàn ò dẹ̀ jọ yín lójúmọ́. Kí lẹ mọ̀ táwọn ṣe ń kọ̀rọ̀ inú ilé wọn? Ẹni tó bá ti lè jáde, tó gbójú jáde, tó support ọmọ ẹ̀, ẹ ti mọ nǹkan táwọn náà tó ń ní agbára láti ṣe, tó ń dẹ̀ ń ṣe. So ọ̀rọ̀ wọn then, eléyìí ṣe rí case is a wake up call fún àwọn Nigerians. Nítorí kíni?
A ti wá rí àṣírí gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ṣó ti yé yín? Eléyìí ó expose wọn. Ṣe ni wọ́n ti ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe lẹ́yìn ẹ mọ̀ táwọn àwọn olówó ń get away with. Eléyìí ó ti mú wọn ní gògògóńgò kán tó tún mú èmi máwọn fẹ́ mú ṣe bẹ́ẹ̀ yẹn, ó máa nira fún wọn. Then gbogbo ẹjọ́ gọ́ọ̀mẹ̀ntì yìí, ó ti expose bó ṣe máa ń ṣe corruption. Ẹ rí gbogbo ojúkorojú kí a whole government aláìlójútì Sanwó-Olú.
Kẹ máa parọ́.
Egbére.
Ẹ dẹ̀ parọ́, ẹni ẹ ṣe autopsy, fake autopsy, fake.
Fún gbogbo Nàìjíríà, ojú òde tì yín, ẹ̀yin àgbàyà, àgbà òṣì, àgbà òfò, tẹkóra yín jọ, tẹpẹ́ra yín government torí òbò ẹ, àbí kí ló mú yín tẹ̀lé sòótọ́ torí owó?
Elégùṣì lọ ń cover, Elégùṣì ló ń cover.
Elégùṣì, òkè ọjọ́ ìdájọ́ yẹn, Elégùṣì ló máa bá wọn wà wájú ẹ tí gbogbo wọn ò bá pòórá bí iná, gbogbo agbára.
Hello, mo ti ṣe pé hold on. Kíní ti jápọ̀. Kíní ti jápọ̀. Gbogbo ẹ̀ ti jápọ̀. Hello, caller.
Ẹ̀hẹ́, Sister Bukky, ó cut off ni.
Yeah.
Up, Sister Bukky, ìjayà gbogbo wọn. Ìjayà gbogbo wọn. Wọ́n rí bí fojú sí. God bless you for all you do.
Ẹ ṣé mà.
You are a strong woman. God will honour you.
Thank you. Thank you.
Ẹ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí ni, Sister Bukky. Wọ́n mọ̀ wípé ariwo máa ta báyìí.
Mo máa ń sọ, ṣé wọ́n ti pé máa ń sọ.
Wọ́n rò bóyá àwọn lè Mohbad ni.
Wọ́n máa pa gbé. Ṣe pọ́n tí ń nà, wọ́n ti ń bully ẹ̀, kò sọ̀rọ̀.
Wùmí gan ò rí pé bó ṣe máa rò ó pé bó ṣe máa rí leléyìí. Wọ́n ti pa á, wọ́n ti kún. Ìyábọ̀ ní HIV, ẹni tó bá mọ Ìyábọ̀ ní late 80s àti 90s, ó dàbẹ́ ẹni tó kó HIV. Mo máa ń wò pé ta làwọn tó ń wò tó pe rẹ̀ ní actress, all of a sudden àwọn new generation ló pe rẹ̀ ní queen mother.
Àwọn ni.
Wọ́n ti seal gbogbo bí wọ́n ṣe fẹ́ jọ ogún Mohbad. Òun gan ní percentage, Fálànà náà ò gbẹ̀yìn inú ẹ̀.
Of course.
Àbúrò ẹbẹ̀ gan pàápàá tí Wùmí lọ lọ́mọ.
Àbú Ebẹ̀ ló mọ kankan. Iye Àbú Ebẹ̀ ló mọ kankan. Ẹ jẹ́ sọ́kọ́ tó ṣẹlẹ̀ fún yín fún Àbú Ebẹ̀. Ṣé rí Wùnmí, ó máa ń like àtàṣe gan.
Ilé ńkọ́, ọ̀rọ̀ ilé tà ń sọ.
Wùnmí máa ń like àtàṣe gan. Ẹ jẹ́ sọ́kọ́ tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀. Àbú Ebẹ̀ gangan kọ́ ni Mohbad mọ̀ o. Àbú Ebẹ̀ gangan kọ́ ni Wùnmí mọ̀ o. Ẹni tó jẹ́ godfather Mohbad gangan, ọ̀rẹ́ Àbú Ebẹ̀ ni. So èmi ò expect nǹkan tó mú Wùnmí lọ bá Àbú Ebẹ̀. Ẹni tó jẹ́ godfather Mohbad, Mohbad gan máa ń dárúkọ ẹni yẹn nu orin ẹ̀. Òun gangan la ọ̀rẹ́ Àbú Ebẹ̀. So ẹni yẹn ló jẹ́ kí Wùnmí lọ bá, not Abu Ebel. For Wùnmí to go and meet Abu Ebel, ó fẹ́ gbé òbò súnmọ́ Abu Ebel ni. Kò dẹ̀ bá kò bẹ́ pé Abu Ebel ò kí ń jẹ́ remnant, Abu Ebel ò kí ń jẹ́ ìdọ̀tí. Ẹ̀rí jọ yẹn tó ń sọ lórí show pé òun mọ Abu Ebel, Abu Ebel ń gbọ́n kúrò lára ni pé mo ò mọ ẹ́, mo ò rí ẹ rí. Kò mọ Abu Ebel rí lóòótọ́. Ọ̀rẹ́ Abu Ebel ló jẹ́ bí godfather Mohbad. Kò lọ báyẹn o, kò lọ sunkún báyẹn o, ó fúyẹ́ lẹ̀, ó lọ bá Abu Ebel. Kí ni nǹkan tó ń tẹ̀ láti ṣe?
Àní ọmọ yẹn, ọwọ́ ẹ̀ ò mọ́. Ìgbà tí ogun yìí lé ní 2 months ago ni mo Wùmí ò waste time o. Àwọn abiyamọ ayé, wọ́n dúró gbọ̀ngbẹ́, wọ́n fẹ́ rí ìdí case yìí o. Òun waste time. Mo bá tọ ìrìn yìí lọ, mo ní ṣáà ní ṣáà ẹlẹ́mìí gidi ní Sister Bukky. I give it to you. Tẹ máa ń fọwọ́ sọ̀yà pé a máa rí justice, òótọ́ ọ̀rọ̀ lẹ sọ. Tó bá yá, gbogbo àwọn alágbára tó láwọn ń dúró lẹ́yìn Wùmí, gbogbo wọn ló máa yẹ̀.
Ó ti dandan.
Tẹ́lẹ̀ tẹ máa ń fọwọ́ sọ̀yà, mi máa wò pé, ah, kí ni àǹtí yìí ṣá máa rí, ọkàn mi máa ṣe báyìí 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 báyìí. But now mo ti confirm ẹ pé yes, lóòótọ́ a máa rí justice. Òótọ́ ọ̀rọ̀ lẹ́ sọ. God will bless you, Sister Bukky. Thank you for all you doing. In fact, ọ̀rọ̀ Mohbad yìí kò ń jẹ́ ká sùn, kò ń jẹ́ ká mí, for real.
A lot of us are restless and we are ready to suit the rules because a bá fi Wùnmí lẹ̀, àìmọye àwọn ọmọ new generation yìí wọ́n máa.
Ọmọ máa pa ọkọ jayé ni. Ọmọ máa pa ọkọ jayé ni.
Àwọn tó ń support ẹ̀ tó ọ̀ láyé wọ́n ọ̀ráyé wá. When I see them insulting you, mo máa ń gbórí wọ̀ bẹ́ẹ̀, wọ́n ti fẹ́ block gbogbo account mi. As a matter of fact, mo ti gba fóònù kún fóònù lórí ọ̀rọ̀ justice for Mohbad. Look at the people insulting Sister Bukky Jesse. Ẹ wo àwọn ṣá ọmọ yìí ni Sister Bukky Jesse tó bá mọ̀ ìwọ̀n ni máa sọ bẹ́ẹ̀. Àwọn elébi, àwọn tí ó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì ló ń bọ́ wọn nílùú òyìnbó. You want to compare yourself with Bukky Jesse? Ikú ló máa fi ṣèfàjẹ́.
Yes.
Thank you for all you do. A máa rí justice lágbára Ọlọ́run. Gbogbo abiyamọ ká túbọ̀ máa pàdúrà. Àáfà, wòlíì. Ẹjọ́ ẹjẹ́ má àwọn tá à ń ṣe justice ká má bára wa jà tógun-tógun. Àwọn people yìí fi ń operate. And I want to bless God for the life of Baba Mohbad. Abiyamọ gidi ni bàbá yẹn. Mohbad dún má sùn o, mo ojoojúmọ́ ni máa sọ fún Mohbad. Má sùn níbi tó wà, dúró ti bàbá ẹ̀, má yẹ kí nǹkan kan ṣe bàbá ẹ̀. Ìdí òótọ́ ọ̀rọ̀ yìí a máa mú balẹ̀. Àṣírí Wùnmí máa tú, ẹni tó rán Wùnmí náà àṣírí ẹ̀ máa tú.
Ó ti di dandan.
Lẹ́yọ̀ kọ̀ọ̀kan ló máa yọwọ́, bóyá fèrè Sanwó-Olú gan lọ́wọ́ ń bẹ̀, á yọwọ́ ni. Ìtọ́ bá máa ṣàìsàn tó máa kúkú òjijì á kó. Tí Ìyábọ̀ Òjó ò bá ṣọ́ra, á fọmi ẹ̀ Festus á fi di kó mọ bó ṣe ń rí.
Àmì Jésù, gbogbo wọn ló máa fi àkọ́bí wọn di wá fàbígbẹ̀yìn wọn tẹ̀lé. Ẹni kò fẹ́ tó bá da tó mi nídìílé wọn wọ̀ wá. Àwọn ò gbọ́ nǹkan kan. Wọ́n ní olè rapist ìjọsí. Gbogbo ṣebí gbogbo yìí tẹ̀ yín support mi sìn. Gbogbo ayé ló bá mi jà nítorí ọ̀rọ̀ ẹ̀. Mo ṣẹ́gun. Mo máa ń sọ kíní kan, àfi tí n bá sí lórí òótọ́ lẹ lè win. Àfi tí n bá sí lórí òótọ́ lẹ lè win. Ṣùgbọ́n tó bá yẹ pé orí òótọ́ ni mo wà, ah, ẹ máa lù lù lù, ẹ máa gbégbégbé. Ẹ lọ bá mi wo gbogbo àwọn tó dìde ogun nígbà ọ̀rọ̀ wòlíì olè yẹn. Kò sí èyí tó kàn wọ́n bẹ́ẹ̀, wọ́n ò mọ̀ nǹkan kan. Èmi ló lu jìbìtì fún, ló fi oògùn gba owó ńláńlá lọ́wọ́ mi. Gbogbo wọn dìde, gbogbo àwọn tó yẹ pé wọ́n ń kàn dẹ̀mẹ̀ tẹ́lẹ̀, wọ́n dìde, wọ́n wá ń ṣe ṣó. Ọ̀gá àwọn oníṣòwò lẹ́ni ó di èrò Èkó, inú ìgbẹ́ ló ń gbé, inú ìgbẹ̀rí gbẹ̀, ó di ẹ̀ta tọ́lọ́pàá ń wá kiri. Ẹni bá kọjú sí ẹni tọ́lọ́run dúró tì, gbòǹgbò aṣubúlù. Ẹ lè máa wò mí pa jọ́ngàǹtì lórí social media. Ọlọ́run tó ń gbénú mi ojú Ọlọ́run tó ń gbénú gbogbo yín lọ. Bíbélì ní gather they will gather if their gathering is not of God, and I'm very sure all your gathering is not of God. You will all perish. Màá fi yín ṣe àtẹ̀gùn láti fò sókè láti ṣe justice for Mohbad. Ẹ̀yin olórí burúkú, nǹkan tí ò bá kàn wọ́n, wọ́n á bọ́ta, wọ́n á láwọn ń dá sí just because they want to manipulate people. Ibo ni gbogbo yín wà lẹ́nu ìgbáyé wòlíì èké? Gbogbo wọn kọjú ìjà síra wọn ní bẹ́ẹ̀ ṣe máa ṣe fúnra yín lórí ọ̀rọ̀ justice ni. Ẹ lọ kọ date ní sílẹ̀, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, àǹtí.
Hello.
Ah, bàbá mi ni, ẹ káàsán daddy ni mo ìmọ̀ pé àǹtí obìnrin mo pè.
Ẹ kú iṣẹ́ wa, àǹtí.
Ẹ pẹ̀lẹ́, bàbá mi.
Ah, torí ọ̀rọ̀ Mohbad yìí, ó ní àǹtí mi kan tó ń gbé Canada. Àárọ̀ ọ̀sán ẹ̀yin ló máa ń wá kiri lórí Facebook. Wow, àǹtí, ṣé ẹ tọmọ Mohbad ni àbí báwo ni? Àwọn ní ó ní Gbénga, ọ̀rọ̀ ọmọlélẹ̀ yìí, ta ló máa pa ọmọ ẹ̀bẹ̀ yẹn tí ò ní dùn and all that. Honestly, ẹ try gan. Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe gan. Ọlọ́run á máa fún yín ṣe. Nǹkan tèmi rí ọ̀rọ̀ yẹn ni pé ikú Mohbad ó dàbí ikú Jésù ni. Ká ní èṣù mọ̀ pé, ká ní Satan mọ̀ pé Jésù máa kú, ikú Jésù ló máa sọ, ló máa mú gbàlà wá fún èèyàn ni, kò ní ṣe irú bí ikú Mohbad ṣe jẹ́ nìyẹn. Ká ní wọ́n mọ̀ pé ikú táwọn máa pa bọ̀bọ́ yẹn ó máa rí báyìí ni, wọn ò ní dábàá rárá. Wọ́n kàn fi pa wọn lè pa.
Ẹ ti get ẹ bẹ́ẹ̀ ni. Tó bá mọ̀ pé ó máa di kútà ní sin tá a máa pariwo lé lórí. Ṣẹlẹ̀ mọ́ pé ọ̀nkú mi ṣẹ́kọ́ tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ náà, ṣẹ́kọ́ ti pa Mohbad, wọ́n ti sin Wùnmí àti Darosha, Chief Mbama, wọ́n rí i pé à ń attack bàbá wọn ò bọ́ta sọ pé bó ṣe ṣẹlẹ̀ ní. Bàbá yẹn náà wá dákẹ́ until ìgbà tí bàbá lọ ṣe first interview ní gbogbo wa wá turn back pípẹ́ wà, kí ló ń ṣẹlẹ̀?
Bàbá yìí lòun kọ́ lòun sin ọmọ. Bàbá yìí sọ pọ́n ti ẹ̀ ń bá ọmọ ọmọ ọkú mi. Nǹkan tó fẹ́ ṣe gangan nìyẹn. Wọ́n máa sin ọmọ yẹn. Ẹ kàn gbọ́ pé wọ́n ní ó ti ṣe rí àwọn fọ́tò tó ń jù síta létà yẹn, òun náà máa jù síta fún wa pé wọ́n ti ń bully ẹ̀, bully yẹn ló fi lọ para ẹ̀, àbí pé bully yẹn ló fi rìn lọ. Àdẹ̀nùmọ̀ ẹ̀pọ́n ti pa, wọ́n ti sin. That was their plan. Ọlọ́run jù wọ́n lọ ni. Ọlọ́run gbọ́.
Ọlọ́run á máa fún yín ṣe, àǹtí.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ṣe gbé justice sórí, bẹ́ẹ̀ lọ́lọ́run náà gbé wa láti iná sórí.
Àmín Jésù.
Ọlọ́run ní fi yín lẹ̀.
Àmín Jésù.
And I pray that this justice must be achieved by God's grace.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ nǹkan mo ní kí n pè kí n
Ẹ ṣé bàbá mi, ẹ ṣé bàbá mi.
Ọlọ́run á fún yín ṣe.
Àmín. Bàbá yìí, bàbá yìí. Ṣé wọ́n ti pé jọ́ta tí ń ṣe ṣóò ni mo ti máa ń tẹnu wọn fún gbogbo yín pé wọ́n mọ̀ pé Mohbad ti ń sunkún tipẹ́, kò sẹ́ni tó dá lóhùn. Wọn ò bá pa gbogbo wa ò dá lóhùn. Èmi ò mọ̀ ń gbà yín ná. Bí akárí mo mọ̀ máa dá sí i, àbí kò yé yín? Bí akárí mo mọ̀ máa dá sí i. Ṣó yé yín? Oh, mo dẹ̀ fẹ́ gbé kíyẹn, mo tún pa sọ́rí. Ẹni tó ń pè láti Cyprus àti ìlú Greece yẹn, bá mi pè wọlé, mo fẹ́ fún wọn priority. Ṣé nǹkan tí mo sọ yé yín? Wọ́n ti wò pé normal way tán ṣe máa ń ṣe pé àwọn máa pa gbé. Ṣẹ̀rí kaná envisage fún joy ni wọn nípa Mohbad. Wùnmí máa fún ní oògùn sínú noodles. Má ṣe sọ pé máa ń fi oògùn sí noodles yẹn, ó máa fi sí tó máa fi pa sáyé ni. Ẹ get? But ṣẹ̀rí ká sọ pé wọ́n pé àwọn máa pa, tá máa pariwo ni. Wọ́n á ti orchestrate, wọ́n á ti plan, wọ́n á ti sọ gbogbo nǹkan tó ní kálukú máa sọ. Ìtorí ẹ̀ lọ́rọ̀ wọn ò ṣe correspond pọ̀, because they never planned for what they are getting now. They didn't plan that a máa wà against pé wọ́n pa ni. Ẹ ti get ẹ̀? Wọ́n ti believe pé ṣèbọn tí Mohbad kúkú ti ń sọ̀rọ̀ tẹ́lẹ̀, wọn ò kú rí. Ìtorí ẹ̀ ká sọ pé wọ́n pé a máa dispute etí tó sọ pé pa ni, wọn ò ní sọ pé tí ló pa. Ọmọ wa nǹkan míì, wọ́n lè lo l'accident, wọ́n ti ṣe gbogbo kílẹ̀, wọ́n ti perfect ẹ̀, but wọ́n mọ̀ pé bí Mohbad kò kú sí nǹkan tó lè sọ pa ẹ̀, kò sẹ́ni tó máa dá lóhùn, àbí kò yẹ yín? Ìtorí ẹ̀ lọ́ ṣe sọ pé ó kúkú etí. Ẹ̀rí pé tí yẹn ló kéré jù. Ìgbà tó wá rí pé àbá ìyẹn, wọ́n wá ẹ̀ṣẹ̀ ń ju fọ́tò síta. Olórí burúkú Wùnmí. Mohbad sọ kinní kan, tẹ́ bá rántí, ó ní gbogbo fọ́tò tó ń kó dání yẹn, ó ní ṣóun ló fẹ́ jù síta. Mohbad mọ̀ pé ó ń tọ́jú fọ́tò bully. Mohbad dẹ̀ mọ̀ pé this is not about bullying, this is about beating, this is about kó pààyàn, kó gúnyàn pa. Mohbad sọ now, because Mohbad could see what is happening. Bí oògùn lọ fi dé mọ́lẹ̀ tí ò lè sọ̀rọ̀ síta kan tó rí pa ni. Mohbad sọnù audio tá gbọ́ náà, ó ní ṣé gbogbo fídíò yẹn ló fẹ́ jù síta? Ṣé gbogbo fọ́tò yẹn ló fẹ́ jù síta tí n bá ti kú tán? Ó ní tí n bá kú, ìwọ àtàwọn ẹbí ẹ̀ ní nísinmi. Wùnmí yóò jẹ́ kẹ́rù bá ẹ̀ náà. Àwa kọ́ là ń ṣe nǹkan yìí, Mohbad ni. Èpè tó ṣẹ́ ló ń jà ẹ́, Wùnmí. Èpè ìfẹ́ tó ní sí ẹ, èpè ìfẹ́ tó ní sí ẹ, èpè pé o gbọ́mọ àlè wá fún, o tún pa á. Wùnmí ò ní nísinmi. Tó bá ń pín sinmi lọ́fẹ̀ẹ́, ò ní bá wọn nínú ẹ̀. Wùnmí, mo ti sọ fún ẹ, ó máa para ìgbẹ̀yìn ni. Ẹ ló kọ́lẹ̀, máa sọ̀rọ̀ yín lọ.
Hello Bukky, mo fẹ́ kí ẹ ní o, ó kú iṣẹ́ o.
Yes ma'am.
Mo dẹ̀ fẹ́ gbàdúrà fún ẹ pé Ọlọ́run á bá mi dáríjì ẹ. Nítorí pé each time tí bá wo bàbá Fálànà, àwọn gèlè ya rẹ̀ ibi tó máa fi ń júwèé yẹn, gèlè àwọn ayé àtijọ́ bàbá Tẹ̀gà ni mo da, àwọn bàbá Jèsè ni mo máa ń rántí. Màá ti rẹ́rìn-ín yóò mi tẹ̀ ní gbọ́ nǹkan tí Fálànà ń sọ mọ́. Ó tún wá fẹ́ bàjẹ́ lẹ́nu jẹ́ mẹ́ta, ó wá lọ ń lo àwọn ìgò tó fi ṣe ìdí kóòkì láyé àtijọ́, òun ló tún gbé sójú. Each time tí bá ṣe rẹ́rìn, àwọn ọmọ mi á béèrè pé, "Mọ́, what is it?" Màá ní Bùkọ́lá ló sọ fún wa pé àwọn fìlà tí Fálànà ń dé yìí. Mo lè rántí àwọn ayé yẹn, àwọn ayé ìjọ́hun náà tọ́ àwọn fìlà ètù òun ni Fálànà ń dé kiri. Ó fẹ́ kó bá mi tún sọ sódà má tiẹ̀ lè máa gbọ́ nǹkan tó ń sọ instead kí n máa wo fìlà orí àti ojú ẹ̀. Bukola Jesse, it shall be well with you. It shall be well with you in the morning, in the noon time, even at night, in the mighty name of Jesus Christ.
Amen ma.
Ọmọ ẹ ó máa dùn ẹ́ nínú ní agbára Ọlọ́run àìláyé.
Àmín Jésù ma. Àti tiyín náà ma. Àmín ma.
Gbogbo nǹkan tó lè sọ síta, ètò tó lè sọ síta, ètò ọ̀tá fi ń bú ẹ, ní agbára Ọlọ́run àìlàyé, nígbà tó bá fi máa rí ní ìwòye ọdún tó ń bọ̀, Wàá bọ̀tà, wàá ṣe testimony lórí gbogbo ẹ̀, nítorí pé gbogbo ẹ̀ máa já sí ọpẹ́, ó máa já sáyọ̀, ó máa já sóyún, ó máa já sí àdùn ní agbára Ọlọ́run àlàyé. Bẹ́ẹ̀ ló máa rí.
Ẹ ṣé ma.
All will be well with you in the name of Jesus Christ.
Amen ma. Thank you ma. Yes ma. Bye bye ma. Bye. Gbogbo ìbú tí wọ́n ti bú gbogbo wọn. Wọ́n ní má wá sékòó, má wá sékòó. Àbó lórí burúkú ni má wá sékòó, má wá sékòó. Kí ló ń dùn ní Èkó yín náà tẹ́yìn kọ́ má wá sékòó? Ẹ ó dàn ìyá mi. Kí ló ń dùn ní Èkó yẹn náà tẹ́ má wá sékòó? Ẹ Dangote gan tó devote gbogbo ayé ẹ̀ fún wọn, wọ́n disappoint ẹ̀ ni. Ah, ẹ jẹ́ Cyprus, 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 hello, hello, ẹ káàsán o, ẹ káàsán. Hello, mo ń gbọ́ yín. Ah, a máa ṣe nǹkan o. Adúpẹ́, adúpẹ́.
Ọlọ́run á fún agbára rẹ̀. Yeah. Me all right.
A máa gbọ́ yín.
Bukky, I just want to say a prayer for you. Tó bá jẹ́ wípé lóòótọ́ ló fi ń ṣe justice for Mohbad, wàá jèrè gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀. Bọ́ tó bá jẹ́ wípé kò ń ṣe lórí o, Bukky, ayé gbẹ̀mí sọ́lẹ̀ ó ti kú náà. Bọ́ sórí Israel yẹn ọkọ̀ tó kù lọ́wọ́ yín, ẹ̀ ní jèrè, ó ò ní jèrè. Lè àbúrò ẹ̀ kò ní jèrè ẹ̀. Bukky, Bukky, ó burú gan, ìkànnì ẹ o, ìkànnì ẹ o. Ẹ àwa mọ̀ pé Naira Marley ni wọ́n jáde, ó lè ti jáde tán, àwa ti rí ẹ.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, èmi ń jáyàn èmi.
Jáde tó ó ti fọwọ́
Ọ̀rọ̀ ń dùn èmi. Ẹ jẹ́ kó sọ̀rọ̀, má sọ̀rọ̀ lọ.
Mohbad tí wọ́n pa Mohbad. Àwọn tó kọ̀ bí ẹgbẹ́ lọ́wọ́ bí ẹgbẹ́ wọ́n bí ẹgbẹ́ tó jáde tí tó bá ọwọ́ ẹ̀ máa blow ní tó bá jáde. Àwọn tó kú ìlú pa ò sọ kọ́kọ́ pa wọn ìwọ́n ní ẹ̀kọ́ lórí program wọn ti ń ṣépè fún olórí.
Ìṣòrí pé mi ìjà ẹ. Ìṣòrí pé mi.
Olórí tí ọmọ ẹ̀kọ́ tó lọ́wọ́ fún ẹ tó ò ní lè tó.
Oh my God. Hello, caller. Ẹ má bínú mà, ẹ hold on ma. Ẹ hold on ma. Ẹ hold on ma. This is what I tell you people. I am a true blogger. Ẹ jẹ́ kó máa pè wọlé ọkọ̀ ṣẹ́rí. Ara táwọn ni. Ṣé mo gbọ́dọ̀ máa ṣe gbogbo ilé náà? Èmi ò ṣàbẹ̀ pẹ̀lú mi àti já wọn á máa ṣépè fún. Èmi ò ń jáyọ̀ dànù. Ẹ jẹ́ kó sọ gbogbo nǹkan tó fẹ́ sọ. Bí pè tó máa jà ṣe máa tó ló ṣe ń sọ yẹn. Ẹ rí tí mo já. Bí wọ́n máa ń ṣe ẹ̀sìn ara wọn ni. Bọ́dáyọ̀ ṣe fẹ́ pè wọlé ni, ẹ ó dọ̀nù Bọ́dáyọ̀. Ok mà, ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ̀hẹ́n, Sister Bukky, ibi tẹ́ ti máa mọ̀ pé apààyàn ni Wùnmí ni wípé ṣé mọ̀ pé DJ Bami, tẹ́ bá lọ ka CTC DJ Bami, ó ní 4 days kó tó pa Mohbad, ó ní àwọn kan ṣì bully ẹ̀. Wùmí dé inquest, kò sọ yẹn páwọn èèyàn kan bully ẹ̀ 4 days kó tó pa. Ó lọ ń wojú òṣì bẹ́ẹ̀. Kí ni Mr. Bukky kan tẹ̀mí ń mọ̀ ni pé àwọn tó bully Mohbad 4 days kó tó pa yẹn, Wùmí kan ló wọ́n wọn kọ́ lọ pa. Kí ló dé kí Wùmí ìyàwó ò ṣe lè
Wùmí ò dẹ̀ sọ ní inquest pé 4 days.
Ó lè sọ ẹ lọ wo CTC DJ Bami, ó ní 4 days kan tó pa Wùmí, ó ní wọ́n yìí bully ẹ̀. Dámi pé Wùmí ló ń wá àwọn èèyàn tó ń bully ẹ̀, ó wá kárí iṣẹ́ yẹn tán. Sister Bukky, kò síbi tí Wùmí lè sáwọ̀.
Kò lè sá lóbi kankan. Ẹ má wọ́n ti yín.
Wùmí a máa rí justice. Ẹ jẹ́ kí n fi lẹ̀.
Ẹ ṣé mà.
Ẹ ṣé gan-an náà, bless yín.
Àmín mà, yes ma. Wùmí ṣé wà nìyẹn? Wùmí ṣé wà ló pè wálé yẹn? Ara ta wọ́n. Ara ta wọ́n. Wọ́n ti lo gbogbo ebú ayé yìí, wọ́n rí pé àmọ́ ṣékébù. Ẹ tún pè wọlé o, màá tún gbé èmi. Ara ń ta wọ́n. Wèrè fẹ́ ké. Wọ́n ní wọ́n sọ̀rọ̀ ikú, wèrè ń sọ̀rọ̀ bully. Kí ló kàn mí kan bully?